Albino is not a disease, it's not a crime. Being an albino kò ní pé kò má jẹ́ kankan ní ayé ẹ̀.
Kéré o, kó nílé gbọ́, kó sọ fún toko. Ẹlẹ́ṣọ̀ọ́, popular Nollywood actor tí gbogbo èèyàn mọ̀ sẹ́lẹ̀ṣọ́, ó ti sọ̀rọ̀ o.
Nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ní kí ni irú ìgbésẹ̀ wo gangan gangan ni ẹ gbé lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà?
Ẹ agbègbèsẹ̀, mo pe àwọn tí wọ́n jọ ní wàhálà ẹ̀ bọ̀dìgbà tí wọ́n á rí pé àwọn àgbàlagbà ní wọ́n ń dá sí i tí wọ́n tún jù mí lọ, táwọn ọmọ yẹn ń gbé wọn ṣépè tí wọ́n ń ṣe, èmi wá rí pé n ti ń bẹ láàrin wọn kọjá pé ọmọ ṣe ọmọ ọmọ wo ni wọ́n ebi wọ́n ṣàrí lórí screen. Àṣàrí ó kìkà bọ́ lẹ́nu, which is wrong. Olórí burúkú èèyàn ló ń rìnrìn orí burúkú ni. Òun wrong o, mo condemn attitude yẹn o, kò dáa o, but etí a lè ṣe láàrin ara wa ni. But àwọn náà dẹ̀ tí wọ́n ní set up ní àwọn kan tó ní set up, ó wá jẹ́ set up, jẹ́ set up. Èmi gbàgbọ́ pé tí ń bẹ láàrin wa kọjá pé ìkan sọnù wọn pé kàkà kí òun ta ilé òun tí Ìjẹ̀ṣà yìí lọ ẹ̀wọ̀n. Ah, ah, kí la gbé?
Gbajúgbajà òṣèré ní Yorùbá Nollywood actor Ẹlẹ́ṣọ̀ọ́, ẹ̀gbọ́n tó sọ, ó sọ̀rọ̀ ilẹ̀kùn.
Ẹ ṣeun gan, bàbá. Kó tó rí pé ẹ kúrò nílé lọ́jọ́ náà lọ́hùn, ǹjẹ́ ẹ rí bí àwọn sign kan bígbà pé àárẹ̀ kékeré mú wọn, àbí nǹkan kan ń ṣe wọ́n tí wọ́n ń complain fún yín, àbí tí wọ́n ti lọ sí hospital tẹ́lẹ̀?
Ẹ̀rọ mo rí sign, mo rí sign, mi ò wá fura. Sign tí mo rí ni pé ó ń ti church kan lọ sí church kan gbà tó ti wà nù tó ti fẹ́ bímọ. Tó bá lọ Kérúbù lẹ́nìí, yóò lọ Sẹ̀lẹ̀ lọ́la, yóò wá lọ, yóò lọ rìndí. Kí ló dé tó ń pa bọ̀ ayé tó ń sọ tó wá ń kiri church káàkiri káàkiri káàkiri? Ó ní òsí ó ṣàtà. Ó wá ṣèkan tó sojú mi láàárọ̀, ó kàn dídí lọ gbé onífọ́tò dé ni ló dẹ̀ ó dẹ̀ ń òun fẹ́ máa ya fọ́tò. Adẹ̀ ń lọ National Theatre ń jọ ẹ̀ àní rehearsal. Mo dẹ̀ ní ó fẹ́ máa ya fọ́tò kẹ̀, mo ya fọ́tò báyìí, ebi wọ́n ló ti wà gùdẹ̀gùdẹ̀ yìí fún gbàgbà mélòó lọ́jọ́ ìdùnnú fọ́tò rẹ kù tó ìyá tí ó ti Ọlọ́run. Mo ya fọ́tò, mi ò lè gbà kó gbé onífọ́tò wa kan máa yẹ pẹ̀lú condition yìí. Ó lámọ̀jọ ìyá ni mo ní àmọ́ ọ̀lẹ́ bẹ́ẹ̀. Adéoyè Adéwálé Ẹlẹ́ṣọ̀ lórúkọ mi. Àwọn nǹkan míì tí mi ò tí ì sọ rárá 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 nípa ìtànlé ayé mi, èní èkejì, ìrírí mi àti àwọn nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ rí, ẹ̀ máa gbọ́ bí lẹ́nu. Ẹ wò tán o, bẹ́ẹ̀yàn bá wò láàbọ̀ bí ìgbà tó jẹ́ chicken dé dajì tí ò jẹ́ mọ́ ni o. Ẹ wò, Ìkìrun ni mo ti wá, ìgboro Ìkìrun Àgùnbẹ́ ni mo ti wá. Ìpínlẹ̀ Ọ̀ṣun ni Ìkìrun wà, ọmọ Ìkìrun ni mí. Ìgbà tí mo wà ní Mọ̀rẹ́ Èkìtì gangan, kọ́lọ́n fọ̀rùn kẹ́ bàbá wa Moses Ọláìyá Adéjùmọ̀, bàbá Sàlá, wọ́n wá ṣe eré kan ní Èmọ̀rẹ́ Town Hall. Wọ́n pe eré yẹn ní Ẹ̀mọ́ kan. So wọ́n dé sílé bàbá wa kan náà ní Èmọ̀rẹ́ ẹ̀ Ọlá Ìgbà Motors. Mo lọ bá wọn bẹ̀, wọ́n ní wọ́n bá wọn, wọ́n ní mo lọ bá wọn, wọ́n ní eré wù mí, mo fẹ́ máa ṣeré. Wọ́n ní ṣe kí ni mò ń ṣe nílùú tí mo wà yìí? Mo ní mò ń ta oògùn. Wọ́n ní iṣẹ́ yóò ṣeé ṣe pẹ̀lú kéèyàn máa ṣe kán pọ̀ máa. Moreover, àwọn kì í gbélé yìí, Ìbàdàn ni àwọn tí wọ́n wá. Tó bá dẹ̀ ṣe tíátà, á ní ọ̀gá tí ó darapọ̀ mọ́ torí rehearsal and some other things. Kìíní ẹ jẹ́ kìíní fún mi. Gbàgbà tó lọ́n dẹ̀ wá kọ́ pé èèyàn máa ṣe náà àṣe. Ìgbà tí mò ń ṣe pẹ̀lú àwọn family mi yẹn, kò work déédéé. Ọ̀rẹ́ mi kan wá ń bẹ, à ń pè ní Bàbá Kúdí, Fẹ́mi Olúkọ́gà ni, ọmọ Ìjẹ̀bú Òde ni, but Ìlọrin ní, Ìlọrin base ni wọ́n. So mo wá ti ṣeré, mo lọ bá àjọ ẹ̀ pé mo máa rédíò ló ń ṣe, mo máa lọ ṣe rédíò lọ́dọ̀ rẹ̀, bóyá ká tún tẹlifíṣàn ṣe, ká ṣe mọ́tò. So wọ́n á ní mo dẹ̀ wù mí kí n jọ ẹ̀yìn kájọ máa ṣeré o. Ó wá ní ẹbí èmi náà ti dérè tèmi lẹ̀, why tí mo fẹ́ join tó? Mo rí i pé bá pẹ̀lú yín, ó tún máa wà ókè jù báyìí lọ. Ó ní ok. Bí mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ní àjọ jọ ń ṣe kínní ẹ̀, mo wà pẹ̀lú wọn, àjọ ń ṣe, àjọ ń ṣe, àjọ ń ṣe. Wọ́n ní family ẹ̀ bá ní kó má ṣeré mọ́.
Mami wọn bá ní ká má tiẹ̀ ṣe kíní ẹ̀ mọ́ rárá rárá, àwọn bá filẹ̀. Bí n pé problem tó ní kálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀, tèmi bá ti ní nǹkan kan báyìí ni màá ṣe náà ni màá ṣe. Mo ṣá dẹnu dé iṣẹ́ àdẹ̀ ń ṣe, à ń bá yí títí dìsìn títí dìsìn, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn ìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí, tá bá ní kàkà ní ìkíní ìkejì, bàbá, ó ti wá tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí sà?
Ọlọ́run jẹ́ kó dáa fún wa, jẹ́ kó dáa fún wa. Ọjọ́ àánú orí nǹkan rẹ̀ gbèsè, ó pẹ́ díẹ̀ o, ó pẹ́ díẹ̀ o, torí inú ẹ̀ ni mo bímọ sí. Ó pẹ́ díẹ̀, ó pẹ́ díẹ̀, ó pẹ́ díẹ̀. Kọ́lọ́run jọjọ́ wájú wa ó dáa jù báyìí lọ.
Àmín àṣẹ Ọlọ́run. Bàbá, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ pé inú ẹ̀ lẹ bímọ sí, bàbá, ọmọ mélòó gangan ló ti ara yín jáde?
Ah, ó pọ̀ o. Mo bí ọkùnrin, mo bí obìnrin náà ni o. Àbí ẹ bá bí ọkùnrin tó bí obìnrin, ṣé ọmọ ò pọ̀?
Ọmọ pọ̀.
Àwọn ti pọ̀.
Bẹ́ẹ̀ ni, ọmọ pọ̀ náà. Ẹ ṣeun gan, bàbá. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àtẹ̀jíṣẹ́ tí àwọn olólùfẹ́ yín àti àwọn ènìyàn tí wọ́n fi ránṣẹ́ sí wa, tí wọ́n fẹ́ kí ẹ bá wa tọ ìmọ́lẹ̀ sí, torí nígbà tí àwọn nǹkan yẹn jáde, wọ́n á rò pé, "Ah, ṣé bàbá Ẹlẹ́ṣọ̀ọ́, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí?" Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó gbà wá náà débi tí mo dẹ̀ mọ̀ pé bí a ti ṣe débì báyìí, mo mọ̀ pé ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni èyí tí ọmọ yín sọ bí oṣù díẹ̀ sẹ́yìn, tí wọ́n sọ pé àwọn tó ọmọ ọdún 10 tí káwọn tó mọ bàbá tó bí àwọn lọ́mọ, ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Yẹmí Ẹlẹ́ṣọ̀ọ́. Bàbá, nígbà tí ẹ rí nǹkan yẹn.
Ẹ pa mí lẹ́rìn, bọ̀dá Yẹmí.
Bẹ́ẹ̀ ni.
Ó sì comedy ní jàre, ẹ má dà lọ. Ó sì máa mọ̀ nígbà mọ́ sẹ́ ṣé mo á sá lọ ni àbí mi ò sí Nàìjíríà? Ó ṣe comedy ni ó náà. Ẹ kí ló ní pé ó fọyín sí i ni, ó fọyín sí i, ó fọyín sí i ni, ó ń ṣe comedy ni, tó ti ń tó jọ, ó ṣe comedy. Ah, ó sì máa mọ̀ mí lọ́dún 10, ọdún 10 náà máa sọ ọmọ ọdún kékeré náà. Ẹ̀rọ ó fọyín sí i ni.
Ẹ ṣeun gan. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ yẹn, torí pé ẹ ní wọ́n foyín sí, bàbá, nǹkan tí ẹ fi ń yé wa ń sìn yìí ni pé nǹkan tí wọ́n sọ yẹn kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, ah ah, kò rí bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀. Èmi náà bí léèrè pé à gbọ́ ẹ mọ́ lọ lé Haúsá ńgbà náà ni àbí mo lọ. Ẹ̀rí bẹ́ẹ̀, wọn náà fọ wọn náà ṣáà sọ fọyín sí ni.
Ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ̀rọ̀ yìí, mo fẹ́ béèrè ìbéèrè kan. Nínú àwọn ìbéèrè tí màá béèrè ni pé nígbà tí ẹ rí pé ọmọ yín tí ó tara yín jáde tí wọ́n ń ṣe eré orí ìtàgé, báwo lẹ ṣe rí sí? Ṣé ẹ fẹ́ ó wù yín kí ọmọ yín ṣe irú iṣẹ́ yẹn, èyí tí bọ̀dá wa Yẹmí Ẹlẹ́ṣọ̀ tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́? Ṣé ẹ nífẹ̀ẹ́ sí iṣẹ́ tí wọ́n ń ṣe yẹn? Àbí kẹ̀ ẹ̀yin náà wò pé, "Ah, rárá, mi ì fẹ́ kí ọmọ mi kó ṣe iṣẹ́ báyìí, iṣẹ́ báyìí ni mo fẹ́"? Torí wọ́n sọ nǹkan kan náà ni pé wọ́n ní ìṣe ni ẹ rò bóyá adájọ́ ni wọ́n lọ ń kà níléèwé gíga.
Adájọ́ bá o, medicine la yọrọ èèyàn. Before that time around gan, Yẹmi fẹ́ prove stubborn nígbà tó wà kékeré. One of the best school ló dẹ̀ lọ, Model College. So even gbogbo ọmọ mi, Model College ni wọ́n lọ, one of the best secondary school ni. Wọ́n á fẹ́ máa bẹ̀rẹ̀ tíátà, mo á ní à máa mi wá orí àwọn ọmọ ọkùnrin Jídé, they all graduate kan tó máa ṣiṣẹ́ tíátà yìí. Orí àwọn ọmọ ọ̀gá Bello ọkùnrin are graduate tó wọ́n tó ní pé wọ́n ṣe tíátà yìí, kí ni wọ́n fẹ́ ṣe? Mo bá iná làfi kó náà, èmi ẹ̀ bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ àfìgbà tí mo sin dé yunifásitì, torí pé kò lè help ẹ̀, kò lè help èmi náà. Nígbà tí wàá ẹ kásá pẹ́ lọ́dọ̀ lọ, with little education táwa ní, ó help wa, because graduate náà ò tí pọ̀ nínú wa, bíi modern three, bíi primary six, bíi school cert náà ni. Nígbà táwa ń sì ń ṣe àrìjó káàkiri, tá à ń ṣe stage káàkiri káàkiri o. But nǹkan tí wàá yàtọ̀, gbogbo nǹkan, things are moving faster, gbogbo nǹkan ń lọ wájú wájú ni. Ah, wáyé tó máa wá máa bẹ̀rẹ̀ níbi èmi tó ti bẹ̀rẹ̀, ìwọ yẹ kó bẹ̀rẹ̀ níbi tí ó tún hà ju èmi lọ ní. Ah, Àwọn àjọ pẹ̀lú àwọn àtijọ́kọ̀ bá ní kó lọ sí medicine. Ìgbà tó dẹ̀ dé school, ó ní kò yé o. Ẹnìkan wá pè mí pé àwọn máa rí Yẹmi ní Ọláròtìmí Hall ní dramatic department ní Yẹmi máa wà. Nígbà àjọ sọkọ́ ni ẹ̀ ọ̀rọ̀ adìẹ alẹ́ ọjọ́ kan, ọ̀sán ọjọ́ kan bá gbéra ó di fẹ́. Mo á ń gbọ́ tí wọ́n ń rehearse, tí mò ń gbọ́ tí Yẹmi ń flow rẹ̀ lálálálá pẹ̀lú script ẹ̀mí. Ah, ẹ wo doctor, ah, ó ga o. Ah, ok, nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀ sí ẹni mo rò bí ó máa pín ìtàn rẹ̀ nígbà tó rí ilé ìjọ tí mo ń gbé lọ school gbàrà tá a ti ra gbára korobá ra fóònù tí mo wà lọ́nà Ìbàdàn, tipa kan gba wọn wé bọ̀ báyìí, ó gbá mọ́tò kìíní sínú kòtò ní ìkejì, kẹta, àwa ní number four tó ti kó break. Ọlọ́run gbọ́, ó wá dì mọ́ mi báyìí pé dáadé ẹ̀já padà, mi máa gbé ẹ̀ dé school. Àwọn ń padà. Mo sọ níjọ́ introduction yẹn náà, wọ́n àti wọ́n pé mo ń sunkún. Mo ní èmi ọmọ yìí bá dẹ̀ ti kú sínú kòtò ká o, táwọn èèyàn ò ní mọ̀ pé bóyá ibẹ̀ láwa tí ó ti jẹra o, tí mọ́tò bá gbiná, bóyá true mọ́tò yẹn ni wọ́n ṣe mọ̀ o. Mo wá ní èmi kì í padà o, má mi àbájọ jókòó wá sí prayer, mo gbé dé school nìyẹn nígbà náà. Gbàdúrà wọn gbọ́ pé ó ṣe ọ̀dẹ̀ dramatic kìíní ló wà kí wọ́n á parí rehearsal. Mo wà nù mọ́tò, mo jókòó nù mọ́tò, ẹ̀sùn wa ń bọ̀ ẹ̀mọ́ ẹni máa kó rehearsal, wọn kálukú wa máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Wọ́n lè tó rẹ̀ láọ̀ tó ń bọ̀. Àwọn ẹgbẹ́ ìtàn wa rí mi, wọ́n ní election sí ọ̀dà sí original election. Wọ́n wá rí mi, ah, dáàdi, kí lè wá ṣe? Wọ́n ní ọ̀gá sáà yìí náà làwa wà. Bọ́ sínú mọ́tò, àbọ̀ wá wọnú mọ́tò. Ọ̀tẹ̀ kan lè bẹ ní àbáwọlé Ifẹ̀, wọ́n pè ní The Ganga Hotel. Mo bá àbájọ yà ń bẹ̀, àjókòó àjọjẹ mọ́ Yẹmí. Ìdájọ́ sọ kọ́lélé tí mo sanwó ẹ̀kọ́ lélẹ́ pé ọba ní dáàdi ẹ̀wọ̀ tó ń bá ní kó wọn bá lọ ṣe onímẹ̀sìn yẹn, kò lè yé o, òun ò lè mọ̀ ọ́ ní kó búrọ́ fún mi, kò lè mọ̀ ohun tó yé òun tó ń lè mọ̀ òun lòún ṣe. Dáàdi, ẹ jẹ́ kí n ṣe lé. Èmi náà bá dẹ̀ ṣàdúrà fún un. Mo ní kì í ṣe pé ó bà mí nínú jẹ́ o, pàtí kì í ṣe pé iṣẹ́ burúkú ni mò ń ṣe. Ah, àwọn tó ń ṣiṣẹ́ burúkú gan, ọmọ wọn ń jogún ẹ̀. Gbèrè àwọn tá ń dùn yẹn nu tó ń ṣiṣẹ́ burúkú gan, tó ń ṣiṣẹ́ burúkú, torí pé ẹ̀jẹ̀ náà, ẹ lè rí artist kan láyé tó jẹ́ professional artist tí tíátà ò ní wà nínú àwọn ọmọ ẹ̀, kò possible. Ṣe bí ẹ̀jẹ̀ tá a fi ń rorí, tá a fi ń kọrin, tá a fi ń act náà ni. Mo ní kì í ṣe iṣẹ́ burúkú ni o, it's even a pride tó bá ṣe o. Mọ́tò wa pọ̀ mi eléyìí o, wọ́n ní dáàdi mi ní kúrò mbẹ́ o, ní ọlọ́wọ́ fa àlùbáríkà sí. So inú mi dùn títí di sin, inú mi dùn bóyá ṣe lọ.
Ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn ìjọ tí wọ́n sọ fún yín ní pé daddy, medicine tẹ́ni káwọn lọ kà yẹn, àwọn ò ní mọ̀, àwọn ò dẹ̀ lè mọ̀, ní pé iṣẹ́ tíátà yìí gangan gangan ló wà àwọn lọ, tẹ́ padà délé, torí láyé àtijọ́ bí àwọn òbí wa ṣe máa ń ṣe mí mọ̀ bóyá irú àwọn kan yẹn ṣì wà nísìn, tí ọmọ bá fẹ́ gbé ìgbésẹ̀, àwọn òbí máa ń jáde, wọ́n á tọ̀ àwọn àlùfáà lọ, wọ́n á tọ̀ wòlíì lọ, wọ́n á lọ béèrè lọ́wọ́ orí ní pé ṣé iṣẹ́ tí ọmọ mi yìí fẹ́ yàn yìí, ṣé iṣẹ́ ẹ̀ gangan ni, ṣé kò ń ṣiṣẹ́ oníṣẹ́? Bàbá, ǹjẹ́ gbérù àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bàbá sí ọmọ, àbí kí ni àwọn àpẹẹrẹ tí ẹ fi wò ó pé gẹ́gẹ́ bí ó ti ṣe sọ yìí, màá ń yọ̀ǹda ẹ̀ kó máa bá tiẹ̀ lọ?
Mi nǹkan kan lèmi máa ń ṣe láyè mi o, prayer ni o. Mi kì í kojú bọ mi kankan, mi dẹ̀ fa ọmọ mi mọ́ ìlànà ìyẹn. Màá táwa jọ, èmi wájọ máa ń ṣàdúrà títí di sin ma. But ìkejì tó lé ní lúlù, mo ń nà wọn o. Ah, at the time, géńdé márùn ni mo ní lẹ́ẹ̀kan náà. Mo dẹ̀ ṣe double decker sí ara wọn. Mo mọ etí nínà bá kan tó bá sẹ̀ mí, mo ń nà wọn ni o, nínà ni o. Tí má ti rí mi, ò ń fún wọn ní ẹsẹ̀ kankan ò sí tí mò ń forí jì wọ́n, torí pé ò tí mà pé kò dáa. So don't tell me what mo tẹ̀ nígbà ìkèké tó ṣe nínà irú tí àwọn òbí náà máa ń sin ihò lèmi máa ń nà wọn o. Máa sí géètì lélẹ̀ pé ẹ lè jáde o.
Màá ti gba ṣòkòtò gbẹ everything. Ọmọ mi kan ló wà lákùrẹ́, ìjọ kan ìyàwó ẹ̀ pè mí, ó ní, "Daddy, ẹ gbọ́, ìhò lẹ máa ń na àwọn ọkọ àwọn oníṣẹ́ ló sọ fún mi, ní ọlọ́kọ̀ náà ló sọ ni à wọ́n fẹ́ pa mí nìyẹn géńdé márùn lẹ́ẹ̀kan náà. Ibi bá ti ń bọ̀ lórí staircase tí Máyọ̀ ṣubú wá ní ikú ọmọ pa ìtàlẹ̀ mi bọ́ mọ̀ pé tẹ́ ẹ bá ti lè bọ́ wọ́n tẹ̀tẹ̀ ti wà ní secondary school àná tí ń dọkùnrin. So bí ẹ bá ti lè bọ́ wọn sí òun ò lè bínú jáde. Màá nà wọ́n dé. Ìjọ kan ń bẹ, ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ láàrin èmi wọn. Wọ́n rí pé I change generator kékeré kan wá wà game tó ti location ní wọ́n ti tà á. Èmi dẹ̀ máa ń fún wa ní owó ọ̀sọ̀ọ̀sẹ̀ ní every week mo máa ń fún wa lówó. Àti ẹ̀ka generator dáńtà gbà mo dé, mo sàn parọ́ láàrin ara mo sàn parọ́ láàrin ara èmi náà yà fojú yẹn lẹ̀. Nígbà tí mo dé wá dé, nígbà tí ó di 9, mo yàrá wọn, mo gbó ní kálukú láyẹ ọ̀yà bọ́sítà, mo á sí gbogbo ẹ̀ bọ́, mo bọ́ra wọn lẹ̀ ó, mo á sí gate lẹ̀, everybody lè jáde o. Ta ni ó ta generator? Wọ́n ń tè síra, wọ́n ń tè síra. Mo wá ní ọmọ mi obìnrin nìkan ló wá kù, wọ́n ń sùn pẹ̀lú mọ́dà mi ní yàrá tí wọ́n. Mo wá ní sẹ́wà ìwọ ni daddy? Ó ní ẹ jẹ́ kí n máa jẹ́wọ́, bọ̀dá lágbájá ló lọ mú báyà wá, bọ̀dá lágbájá ló tó gbowó, bọ̀dá lágbájá ló tẹ̀lé. Daddy, wọ́n fẹ́ mi náà ń bẹ̀. Wọ́n ní ẹ̀ kí ló fún yín ní pressure tẹ̀fi tẹ generator? Wọ́n ní daddy, àwọn rò bá a lò mọ́ bí a bá lò mọ́, yálà ìyá yín ló rà ní. Ebe mi ni mo rà, bí n bá dẹ̀ lò mọ́, ebi máa fún ẹlòmíì. Ah, ìwọ làbúrò ta. So mo ṣe bàbá tó mo give it down lórí kọ́ mo ṣe kí wọ́n sọ pé Ọlọ́run bá ń kó sí nínú, màá jẹ́ gba ọkọ̀ kó sí lára náà o. Tẹ̀gbá bá kó sí ẹ lára, á sì tọ́ Ọlọ́run tó yókù. Àmọ́ pé ẹ gbórí wá, ẹ lọ gbomi àdúrà mi kan, ẹ lọ ṣe, no, no, I don't do it.
Ẹ ṣeun gan, bàbá. Nínú àwọn ọmọ yín tí ẹ bí gangan, èwo ló fẹ́ jẹ́ pé ọmọ tó le jù nínú gbogbo wọn? Torí gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ láìpẹ́ yìí, ẹ sọ fún wa pé ah, Yẹmi ó fẹ́ le díẹ̀.
Kò sọ́mọ mi tó rọ̀. Ọmọ ogun ni wọn, ọmọ kíkì wa. Èmi gan ò gentle o. I am not a gentleman, so tí ọmọ mi bá lè kó kí n ṣe surprise fún mi, mi ò rọ, èmi náà ò rọ. Ọmọ mi máa wọ́n á lè, wọ́n lè díẹ̀, wọ́n lè wọ́n náà líle normal líle kọ́ ọmọ ó lé ní o. Àwọn náà ń jèrè rẹ̀ báyìí, máa ń sọ fún wọn wọ́n bá pé ẹ lè tẹ ìwò tó jẹ́ pé wayward ní ẹbí ẹ̀ máa jìyà rẹ̀ náà káàkiri, ẹnìkan kan ní bẹ́ẹ̀ nìkan pẹ́ nínú ìṣòro ẹ̀ bá hàn so pọ̀ pé ká lè naturally àwọn mi lè.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, màá padà wá sórí ibi tí a wà yẹn. Mo fẹ́ ká ẹ bá wa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ẹ wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé, tó yẹ pé ẹ ti lọ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tó dà pé ẹ jọ ń ṣe rehearsal. Bàbá, ǹjẹ́ ṣe ìrántí sinimá tí ẹ ṣe tó dà pé sinimá yẹn ló gbé yín jáde tí àwọn èèyàn fi mọ̀ yín gẹ́gẹ́ bí eléré orí ìtàgé?
Ah, ọ̀gá mi Adéyẹmí Afọláyan Adelove, àwọn ni wọ́n rí mi he nílọrin. Ah, mo ti sọ kínní times without number pé mo lọ ṣe rehearsal fún producer kan nígbà yẹn. Àwọn producer yẹn lọ́lọ́run wa ń gbà náà o. Gbogbo tá a bá fẹ́ arábíà fún wa, wọn á mọ wọn gbó. Ọmọ tó bá dá nínú group wọn á tún nà ká sí pé àwọn fẹ́ máa jìn ẹ ní option nítorí pé ẹ fẹ́ rí ìyọnu wọn. Àwa dé lọrin ẹ̀dọ̀, àwa dé NTA. Tẹlifíṣàn kan ló dé wà nígbà náà. NTA Ìbàdàn nìkan ló wà, NTA Ìlọrin nìkan ló wà, NTA Abẹ́òkúta nìkan ló wà. So station yẹn, tí wọ́n bá ti record yín níbì kan, wọ́n máa exchange ní exchange programs, ó máa ń jẹ́ kéèyàn tètè. So àwa ti aṣágádá owó agba bọ́ọ̀sì ₦10 ń gbà yẹn lágbá bọ́ọ̀sì tó gbé wa wá rí asa grad. Lady kan bẹ nínú wa, ẹnìkan ló fún mi, ìyàwó àbúrò ọ̀rẹ́ mi ni. Producer wa ní dandan òun fẹ́ fẹ́, ah, ò lè fẹ́ àwọn ọmọ ìta ń lọ rẹ ni òun ló ti gbé kórí tó ní slang Èkó lẹ́nu tó ìgbà tó dẹ̀ takú tí mo ní ok, ibì kan bẹ nílọrin, wọ́n ń pè bẹ̀ ní Coca-Cola Road. Mo ní ibẹ̀ àwọn aláṣẹ wà mímí bí mú ọ lọ́bẹ̀ kó lọ mú choice ẹ̀, kódà kó bá fáṣẹ́wó tó kọlà nígbà náà, àwọn màá bẹ́ẹ̀ rí tó ṣe pé kiri. Ó sáré ju ọmọ yìí kankan. At the end of the day, ó fail wa. Asọ́gàdì lọ fún wa lọ́ọ̀kan, àwọn rẹ́rìn.
Náà wọ́n rẹ́rìn áyè. Àti àparí tí a máa lọ dúró ní àwọn ọmọ àjọ ń ṣe àṣàrò pé kìnìún kankan kan bọ́lá tó ti fẹ́ ṣe ìgbà wo kankan. Lọ̀gá lọ́ba ní, excuse me, ọ̀gá lọ́ba ní, "Ọkùnrin mo ní yẹ sà wá mo bá dẹ̀ dọ́wọ́ mo bá dẹ̀ kí ah ah wẹ̀lẹ́." Mo ní yẹ sà, àfin náà ní ṣeré yìí dùn báyìí. Ah ẹ̀ẹ́ ah, mo ní yẹ sà. Mo dẹ̀ lọ́mọ kan gbà yẹn, mọ́níjà mi ni bọ́gà ṣe pè mí láfin nínú tí ń bí mi ò mọ tiẹ̀ o, mo wàhálà tó kan o. Òun kọ́ ni ẹ pè láàfin, èmi ni wọ́n pè láàfin o. Ẹ bá pè mí lábùkẹ́ ló jẹ̀bi mi o tó ètò gàrí lọ̀gá sọ o. Àmọ̀rúfà ìdùnnú ni pé erin pe ọ̀kẹ́rẹ́. Bọ́gà pè mí, tọ́gà bá mi sàdá pé eré mi dùn, tí producer ẹ, ọ̀rẹ́ mi ẹ ṣe sọ̀rọ̀ burúkú sí torí wọ́n bu tẹ́lẹ̀ ni ẹ tó condemn. Ọ̀gá wa dáhùn pé ẹ ṣé mo lè rí nàdẹ́kọ̀ọ́? Mo ní à mi ṣàfọ́jú. Mo ní kò sí bí àfin ṣe lè ní problem tó, yóò fa ìwé ara rẹ̀ débi tí ń lọ àfàwọn àfin wa tí wọ́n ń ṣe comedy sí ni wọ́n ń ba àfin jẹ́. Wọ́n mọ̀ kí ni ẹ máa ń dùn mí, kò dáa. Albino is not a disease, it's not a crime. Being an albino kò ní pé kò má jẹ́ kankan ní ayé ẹ̀. Wọ́n á ṣe kan ìkan lè máa rú gaari lọ kó dànù, wọ́n lè máa ṣe party bìkan kó fẹsẹ̀ kọ́ ẹ̀. Irú àwọn ètò mo wá ronú pé bóyá ọ̀nà tó yẹn náà rò bọ́ lè máa gbà jẹun ni wọ́n fi ẹ̀ bóyá ọ̀nà tó lè máa gbà jẹun ni kìnìún yẹn o. Wọ́n fi gbogbo ara láìkẹ́ rárá. So wọ́n ní ọ̀gá mo lè ẹ̀dẹ́kọ̀, wọ́n ní sẹ́ mo mọ erílé? Mo ní mi ò mọ erílé aláwọ̀ jẹ́ fún mi pé máa bá ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ kí n mú ọmọ group mi márùn àbí mẹ́fà wá tí wọ́n ìbá jalè o. Ah, mo ní kò sẹ́ni tí ń jalè nínú wa ọba sàtọ̀. Ah, inú mi dùn ní ayé mi níjọ́ náà. Ìgbà dẹ̀rẹ́ àwọn producer wa ní NTA inú porta cabin báyìí náà máa ń jókòó sí. Bá a ti rí tí àwa ní ọ̀gá pé mọ́mọ́nì ẹ̀ oní PA wọn, òun náà tó ní driver wọn. Wọ́n wá ní kó fún mi ní lẹ́tà. Mo máa gba fún mi ní lẹ́tà, Ade Love Films Limited. Ah, mi ò sí nínú sinimá rí láyé mi, sinimá tábò ní ṣe débẹ̀. Mo ní sí báyìí. Ah, bí producer yẹn ṣe ń bọ̀ tó tí bá ní ẹlẹ́ṣọ̀, mo ní ya kí n mú date mi lórí ọ̀rọ̀. Mo ní Ọlọ́run ní jẹ́ kí n tún tẹ́rí gba kámẹ́rà lábẹ́ rẹ̀ mọ́ láéláé. Wọ́n ní kí ló dé? Mo ní àà, èmi lọ̀gá dè lọ wá lọ ilé wọn ò rí mi lé ní wọ́n pàdé mi ní tẹlifíṣàn bíi èmi kọ́ ni wọ́n ò mọ̀ mí rí o, wọn ò mọ ilé mi, èmi wọn ò jọ sọ̀rọ̀ rí o. Mo ní sọ ọ̀sẹ̀ ìwọ́n náà ti gbógo fọlẹ̀ mi. Bẹ́ẹ̀ kí ni snack ẹ̀yọ́ ọmọ wa ní sẹ́, mo bá bùgá pé ó bá oníwọ̀n pet mi. Mo ní no, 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 it is over. Sinimá àkọ́kọ́ yẹn ni mo kọ́kọ́ ṣe lẹ́kọ̀ọ́. Ọ̀gá Ade Love ni wọ́n rí mi he tí wọ́n kọ́kọ́ mú mi bí ọmọ, wọ́n mú mi bí àbúrò láéláé, èyí lè gbàgbé wọn. Kọ́lọ́n kó foríjì wọn, kó tẹ̀ sáfẹ́ rere.
Àmì àṣẹ.
Kì í ṣe sinimá kan ni mo bá wọn ṣe o. Lẹ́yìn tí mo bá wọn ṣe taxi driver, mo bá wọn ṣe orí olórí. Lẹ́yìn tí mo ṣe orí olórí, mo tún bá ṣe fíìmù kan, mo wà lára àwọn major character bẹ̀ òkú. So ọ̀gá mú mi bí ọmọ títí títí tí kò tó di pé wọ́n papòdà ni. Kọ́lọ́hún tí wọ́n sáfẹ́rẹ́ rẹ̀.
Àmì àṣẹ Ọlọ́run, àmì àṣẹ. Bàbá, nínú àwọn àtẹ̀jíṣẹ́ tí a gbà, wọ́n fi yé wa pé kẹ́ ṣàlàyé bí wọ́n ṣe bí yín, torí ẹ ti sọ kọ́kọ́ fún àwọn ènìyàn, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ kẹ́ ẹ bá wa sọ ní pé ìjọ́ tó bí yín, ìjọ́ náà jẹ́ ìjọ́ ìdùnnú àti ìjọ́ ìbànújẹ́. Bàbá, kí nìkan ẹ fi rí bẹ́ẹ̀?
Fún màmá mi ni o.
Bẹ́ẹ̀ ni.
Màmá mi ni o, torí àpé mi tí wọ́n bí òun àgbà tí a bí mi sí màmá bóyá wọ́n bá níjà màmá yẹn. Màmá mi ni. Tángàrà ni màmá mi ń tà, àwo ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àmọ́ wa ara o. According to my mom, màmá mi jẹ́ kí n mọ̀ wípé ìyàwó Awólọ́wọ̀ gan, màmá Dídí Awólọ́wọ̀, kọ́lọ́njọ fọ̀rọ̀ ká méjèèjì papọ̀, pé ọ̀rẹ́ àwọn ni àwọn máa lọ ta tángàrà fún wa lókè àdúgbà náà.
Àmì àṣẹ.
Àwọn Lebanese ló dẹ̀ ń kó tángàrà fún wa. Ṣùgbọ́n tí wọ́n wá bí èmi, màmá mi dúdú, Wọ́n bí èmi kò jọ Lẹ́bàní, kò jọ Chinko, kò jọ màmá mi ní. Àwọn àwọn wò mí ní orí bẹ́ẹ̀dì lọ́sítù báyìí pé, "Ah, kí leléyìí? Kí ni mo bí?" Wọn ò ní option, abu ẹkún ni kò torí kò jọra wọn. Ìgbà tí daddy mi wá dé, ọ̀rẹ́ daddy mi travel pẹ́ díẹ̀ kan tó dé, tó bí ijọ́ 3 àbí 4, bàbá àwọn mi lọ́sítù. Bí wọ́n ṣe rí mi báyìí, ah, màmá mi ní daddy mi bá bú sí ẹ̀rín, inú wọn dùn, wọ́n bá gbé mi ní ẹ̀ ń gbé mi jó, wọn náà wá wò pé, ah, kí ni mo bí fún tí ń jó? Kí ni ó ṣẹlẹ̀ tí èmi náà? So kí ni ẹ wá tension ti ń lọ lára màmá mi pẹ̀lú bí bàbá mi ṣe ṣe kò yé wọn. Ìgbà tẹ́mi náà dàgbà díẹ̀ ni mo wá mọ ìtàn ẹ̀. À ń pe ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n bàbá mi kan, màmá wa àwa màmá lè lóòdẹ la máa ń pè wọn, wọ́n máa ń pè màmá wálé tó lórúkọ mi lọ. So àwọn àbá mi sọ̀rọ̀ ọjọ́ kan, mo I think I was in primary school. Wọ́n ní, "Àlàbí." Mo ní, "Ma." Ah, wọ́n ní wọ́n máa ṣe o. Wọ́n ní tó bá ṣe pé obìnrin ló bá wálé ayé rẹ ni. Mo ní, "Yes ma." Wọ́n ní iṣu ara mi bè ní bá jẹ́. Mo ní, ah, wọ́n mi kì í ẹ̀yà kí ni jẹ́ iṣu ara mi bè o? Wọ́n ní ẹni tí ó bá fẹ́ mi á fẹ́ mi mọ́ ilé wọn ni. Bí ìyá àwọn ṣe rí ni mo rí pé ó máa fẹ́ mi mọ́lé bàbá àwọn, pé kí wọ́n kì í ṣẹni tí wọ́n ń nà ní mi tí wọ́n máa ń bí ìyá àwọn ṣe rí ni mo rí. Mo rí ọ̀kẹ́ àbájọ ìtàn tí màmá mi sọ àṣìbọ́dà mi náà tí wàá gbọ́ ẹ̀jẹ̀ ní ẹ̀yìn lẹ́yìn. So bàbá mi títí, ah, inú ọmọ tí bàbá mi bí, ayọ̀ ní mi ò, bàbá mi fẹ́ràn mi púpọ̀. Ọlọ́run bá mi tọ́ sáfẹ́rẹ́ rẹ̀ kó
Àmì àṣẹ Ọlọ́run, àmì àṣẹ Ọlọ́run. Bàbá, nínú àwọn ọmọ tí bàbá yín bí, ẹ̀yin nìkan lẹ rí báyìí gangan gangan, àbí?
Ẹnìkan náà tún rí bí mi, Astagfirullah, Hafsat, ó ti kú. Òun náà jọ bàbá mi, ó pupa fò, ó jọ ìyá bàbá wa yẹn, torí àwa ò bá bàbá mi ní pupa, but a gbọ́ pé wọ́n pupa. But tata wọn náà wá sọ fún mi ni pé àwọn bọ̀ láti Kírun nígbà táwọn ń dáko ní Ifẹ̀, àwọn wọn máa ń fẹsẹ̀ rìn, wọn láwọn ń fẹsẹ̀ rìn ni. Wọ́n wá lọ wẹ̀ ní odò kan, odò ọ̀wẹ́ náà ní onílọ́nà yẹn fọ̀rọ̀gì inú oòrùn. Wọn níbẹ̀ ni pox ti bẹ̀rẹ̀, pox wá mú wọn sí dúdú. Adéyẹ pupa ni wọn bọ̀. Ìjọ tí mo tún wá tún fẹ́ pé, ah, bàbá mi pupa gan o. Ìjọ tí mo ń dàgbà tí mo wá tán fárí wọn tí gbogbo orí wọn pọ́n pupa gan, ah, ó ní àná ẹni tó ń jó lórí ọmọ àwọn mọ̀ pé ṣé wọn pupa.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni ẹ. Ẹ ṣeun gan, bàbá. Mo ní ìbéèrè kan tí màá fẹ́ kẹ́ bá wa yànnàná nǹkan yẹn, torí nígbà tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ yẹn jíṣẹ́ sí wa, mo kọ́kọ́ wò pé, ah, níbo ni àwọn olólùfẹ́ yín ti ń wú àwọn nǹkan wọ̀nyí jáde? Ṣùgbọ́n tó bá rán wa ṣẹ́, ó di dandan kí a jẹ. Bàbá, ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni pé Alhaji Sikiru Ayinde Barrister àti Alhaji Kollington Kebe Kwara, bàbá, tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé ẹ̀yin àti Alhaji Kebe Kwara, tí wọ́n mọ̀ pé bí bàbá sí ọmọ ni ẹ ṣe jẹ́, bàbá, wọ́n wá ní kí n béèrè lọ́wọ́ yín pé nígbà tí àwọn bàbá méjèèjì yìí tí wọ́n ń jà, tí wọ́n ṣe gbọ́mi sí òtó, bàbá, ṣé lóòótọ́ lóòótọ́ ni àwọn wọ̀nyí ń jà kọ̀ọ̀kan? Ṣé ìjà yẹn ṣó dénú? Torí ìdí tí wọ́n ṣe ní kí n béèrè ni pé wọ́n mọ̀ pé tí gbogbo èèyàn ò bá mọ̀, ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn kan ṣo ẹ máa mọ̀, torí pé ẹ fìgbà kankan kúrò lọ́dọ̀ Alhaji Kebe Kwara.
Jẹ́ ó ń sọ̀rọ̀ fọmọ ọdún 3 láti pìtàn bàbá rẹ̀ o. Èmi bá wọn lágbàlagbà ni o, àgbàlagbà ni mo bá wọn. Àmọ́ ó ṣeé ṣe kí orogún òwò wà. Orogún òwò máa ń wà. Mi ò rò bí wọ́n jàjà gidi lójú tèmi, torí èmi máa ń rán Alhaji Barrister ní Alhaji Kollington.
Nílé wọn gangan?
Yes now, àkísẹ́ kan, kísẹ́ méjì, kísẹ́ mẹ́ta, so máa ń rí wọn.
Ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn ń lọ nígbà yẹn?
Èmi rí wọn tí wọ́n tún máa bára wọn ṣàwàdà. Àwọn jọ sun orí ẹni dàgbà ní Baba Sunday ni ó mọ tó jẹ́ ọ̀gá wọn nígbà tí gbogbo wọn jọ wá sójà, so ó ló lè sọ much. Wọ́n jọ wọ́n jọ èmi ò rí ìjà. Ok now, ìjà wo ni wọ́n ń jà? Alhaji Kollington sọ ọmọ wọn ní Sikiru. Ìjà wo ni wọ́n ń jà? Alhaji Barrister sọ ọmọ wọn ní Razak.
Ìjà wa ni wọ́n ń jà tí wọ́n lè tó bẹ́ẹ̀, táwọn kan ti wá sọ di bàbàrà tí wọ́n wá ń pé ọ̀tá ni wọ́n, ọ̀tá tí wọ́n ṣe ọ̀tá wo ni tí ó bá lè mú mi sọmọ mi lórúkọ èèyàn tó ń tọ́ náà sọmọ rẹ̀ lórúkọ mi, ó yẹ sọ̀tà. Àwọn ọmọ táwọn ń wí náà ti dé yẹn o, wọ́n ti gidi, ẹ ti dàgbàlagbà, ọmọ tán náà ti ń lè fa ìdó lójú tèmi. Bẹ́ẹ̀ mi bá ti jọ rí wọn, èmi wọn ta kété sí ẹ̀gbẹ́, torí gbogbo ọ̀rọ̀ tẹ́ mọ̀ gbọ́ lẹ́nu àwọn méjèèjì, ọ̀rọ̀ ẹ̀rí ni. Wọ́n dẹ̀ ìlànà jìnnà sí ìfẹ́, wọ́n jìnnà sí mi débi pé màá dá sọ̀rọ̀ wọn báyìí. Mi ò rí síjà rárá, mi ò rí o, èmi ò rí wọ́n jà o. Wọ́n jọ lọ Mọ́kà ńgbà kan náà ni. Ẹjọ́ kan tí ẹjọ́ tí Alhaji kan ní tí kan lájọ ẹjọ́ sọ sí àtàlájì Barrister náà wà fẹ́ pé àtún múra Mọ́kà mi, Alájì ní máa lọ ẹ̀ka táwọn lọ. Ẹni tí bẹ́ẹ̀ nu Kùránì ni pé kọ́ lọ Mọ́kà tó bá ti lágbára. Ọlọ́run ti ní káwọn lágbára, wọn wà lè sọ Mọ́kà di lọ́ta táwọn máa pò yín gbogbo. Ẹ ti lọ ẹ̀ka tọ́lọ̀ ní bí wọ́n bá ti wá mọ̀ pé Mọ́kà náà máa lọ lọ́dọọdún, ìwọ máa lọ ní kankan ṣe pẹ̀lú ẹ̀ka tọ́lọ̀ ní káwọn lọ, àwọn ti lọ tó àwàdà tí wọ́n jọ máa ṣeré. Mi ò rò bí but orogún òwò ṣe mà nọ́mà orogún òwò ọ̀tọ̀, ọ̀tọ̀ níjà o, ọ̀tọ̀ ní dúkùú. Orogún òwò, ìgbà mélòó lè yóò fi parí ẹ̀ mú bọ́ tó tá kiri. Èmi ò rí gbogbo àtẹ́mi rí wọn, mi ò rí wọn rí jà.
Ẹ ṣeun gan, bàbá. Ẹ má bínú pé mo tutù ya bòmí. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ sí, gẹ́gẹ́ bí mùsùlùmí tí ẹ jẹ́, tẹ̀dẹ̀ sọ sí ni pé ẹ̀ẹ̀kan ní kéèyàn lọ Mẹ́kà gẹ́gẹ́ bí nǹkan tí Kùránì sọ, bàbá. Ṣùgbọ́n àwọn èèyàn tí ó yẹ pé wọ́n wá sọ di ọdọọdún tí wọ́n ń lọ yìí, bàbá, ṣé nǹkan yìí ṣó sì ní lárí, ṣó sì ní ládá bí wọ́n ṣe ń lọ lọ́dọọdún?
Kùránì ò sọ pé kẹ́ ẹ má lọ ní 50 times o. Wọ́n ní etí kọ ẹ̀yìn kọ̀wáìdò Islam ẹni mo fi máa wo àwọn àfa ibi tó bá yẹ kẹ́ ẹ ṣe wá sí kọ́ ni wọ́n ṣe wá sí. Wọ́n ti sọ̀rọ̀ àwọn ọdún tíátà, wọ́n ti sọ̀rọ̀ àwọn di oníkọ́mẹ́dì, àwọn ọ̀rọ̀ tí ò kàn wọ́n lọ́wọ́ kàn lẹ́sẹ̀ ni wọ́n máa sọ. Wọ́n ní kọ̀wáìdò Islam Amos, òpó ẹ̀sìn Islam tá à ń ṣe, wọ́n ní márùn-ún ni. Sàádàtú ńlá ilaha illallah ni wọ́n pè é, ká gbà pé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run, ọ̀wá àná Muhammad Rasulillah, apẹ́ ànábì Muhammadu ẹrú sìn rẹ̀ o, òjíṣẹ́ rẹ̀ ni o. Wọ́n dẹ̀ tó ní wà ikọ̀ ọmọ sọ́làd, ká máa kírun déédéé o, wà ìta òsàkàd, ká sì máa yọ sàká. Wọ́n ní wàsà ọmọ Ramadan, ká máa gba àwẹ̀ nínú oṣù Ramadan o. Wọ́n wá fi yẹn last ilé tí wọ́n mú kankankan. Èmi ò máa kéwú nínú wọn o, kò bá lé amúdù tẹ́lẹ̀ tí ń lọ Mákà o. Wọ́n wá ní wàlhẹ́jìlẹ̀ báyìí lè mọ̀ ní sẹ́tà ilé ìzẹ̀mílà lọ́ọ̀rìn àjò mọ́kàbọ̀ bá lágbára ni wọ́n wí. Wọn ò ní kí wọ́n sọ ọ́ dẹrú kí wọ́n máa rán ọ lọ, wọn ò ní kó sọ bẹ̀dílé bó bá yẹ kó oníkàlùkù ló lè ná owó rẹ̀ ò sẹ́wọ̀n pé kì í sọkọ̀ fẹ́ o. Wàlhẹ́jìlẹ̀ báyìí lè mọ̀ ní sẹ́tà ilé ìzẹ̀mílà lọ́ọ̀ Mọ́kà o, agbára bá ń bẹ fún ọ. So èyí tí Kùránì sọ nìyẹn o.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ìbéèrè míì tí màá tún béèrè òun ni pé a gbọ́ pé Alhaji Kollington Kébé Kwara ní pé mọ́tò àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ lò, wọ́n ní bàbá ló fún yín tó fi ta yín lọ́rẹ. Bàbá, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa kí ni nǹkan tí ẹ ṣe fún wọn gan, kéèyàn tó wò ṣùṣù kó tó wò pé mo bùn ẹ́ ní mọ́ ọkọ̀ yìí?
Kò sí, èmi ò kúkú lùlù o, mi ò dẹ̀ gbé sára, mi ò dẹ̀ ṣe, mi ò gbé sára náà, mi ò bá wọn ṣe onílù owó oníjó owó. Ó kàn pé Ọlọ́run sọ pé wọ́n fẹ́ràn mi. Ìfẹ́ yẹn wọ́n bóyá wọ́n transfer ẹ̀ látọ̀dọ̀ màmá. Màmá ni mo kọ́kọ́ mọ̀, màmá wọn ni màmá ní lọ́ta. Nígbà yẹn tá à ń ṣe stage láti Ọmọ Àrán káàkiri káàkiri lọ láfíàjì pátíjì, bọ́tà bá fẹ́ tọ́ àwọn ọ̀nà Ìdọ̀fìàn, Ọmọdé, Fùfú, Ìlọ́ta jáde máa bọ̀ sí ilé ọ̀dọ̀ màmá wọn ni a máa ń dé sí. True wọn ni mo fi máa kó tó wá di pé ajó bí ewé lẹ́ǹkì mi pẹ̀lú wọn lẹ́kọ̀ọ́. So mo ti sọ kínní yẹn náà thanks that number. So mo ti sọ gbàdé mo wá mọ Alhaji Kollington, it's like pé ojúlà àkọ́kọ́ tẹ́ fàlejò ká tó tẹ́ ní tálájì bá fẹ́ràn yín, ẹ mọ̀ pé wọ́n fẹ́ràn yín. Ẹ tẹ́ bá fẹ́ràn yín, ẹ mọ̀ pé wọ́n fẹ́ràn máa pé wọ́n fẹ́ràn mi, èmi náà wàá fi wọ́n sílẹ̀. Ah ah, dámì ọmọ mi kan bẹ, Alhaji Kollington ni wọ́n pẹ̀rẹ̀ ẹ̀ pẹ̀rẹ̀ súnà rẹ̀. Alhaji Kollington ni wọ́n pẹ̀rẹ̀ súnà gbàtà bí ma tó wọ́n torí kìíní yẹn náà fẹ́ rí bákan bákan.
Ẹjọ́ kẹjọ tá a máa ṣe súná, èmi ti ní MC l'Abẹ́òkúta. Ṣé àmọ̀ yẹn ti gbowó MC ti lọ bí oṣù 2? A sì mọ̀ pé wọ́n bímọ síjọ́ kẹjọ. Méjèèjì ò ṣeé sún. Onínáwó ò ní sún ìnáwó rẹ̀ láéláé. Kò lè mọ̀ pé mo bímọ, kò rán mi lọ́mọ bí. Àwọn àfáà àti àwọn mọ̀lẹ́bí ó sì fẹ́ tó wá fẹ́ bá mi kó mọ, wọn fẹ́ rí mi ń bẹ̀. So mo àgbà tí alájì tó wá kú ọ̀la, mo lọ bá wọn pé báyìí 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 ni ẹ̀hẹ́n àmọ́ tẹ̀ sí lérí ẹran. Mo níbẹ̀ ni ẹ̀ a máa wá lè yín láàárọ̀ la, àwọn máa lè yín láàárọ̀ la. Mo ní alájì, mo fẹ́ fi awo kan sí lọ́wọ́. Wọn ní kí ni èmi gán ní MC lọ́la o. Mo ní ìdẹ́ni fẹ́ ká orúkọ mi jẹ́ àwọn aláròyé ẹ̀, àwọn pépà kan bẹ ńgbà kan náà bí kàkà kí nǹkan kan gbòǹgbòǹ, àwọn pépà kan máa bẹ tí wọ́n máa ń sọ̀rọ̀ alárìíyá, gbogbo àwọn pépà kan bẹ tá a máa ń sọ̀rọ̀ artist nífẹ̀ẹ́ kí wọ́n lọ blackmail mi o. Ah, wọ́n ní èèyàn tí ọ̀ sá gbowó sẹ́tọ̀ ní lọ sí. Mo ní mo ti gbà ń bẹ́ òkú balance lọ́sà lọ sí o. Ìwọ náà lè shift ìsúná dọ̀sán náà, o lè sọ fún wọn pé tó bá di ìrọ̀lẹ́ ni pé àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ civil servant wọ̀ pé wọ́n ń ṣe súná náà nírọ̀lẹ́. Kọ̀ọ̀kan. Okay. So èmi wá sọ fún wọn bẹ́ẹ̀. Ìgbà tó di ìjọ kejì, aláàjì wa wálé wa. Aláàjì sì ti sọ fún mi pé kí n má sọ fẹ́ nìkan pé àwọn ń bọ̀ o. Mo kàn sẹ́nu fúnra sọ fún yàrá mi ni ọmọ Èkó ni yàrá mi.
Ìyẹn fún ìyàwó yín.
Ẹ̀ẹ́, ọmọ Èkó lòun. Àwọn family ẹ̀ pé wọ́n máa ń bu àwọn ará Èkó yẹn máa bu nǹkan kan lójú wọn tí ń ṣe ẹja ń ta ṣe gbogbo ẹ̀ tí wọ́n ti ń balaji kọ̀ọ̀rẹ́ ti ṣe dé báyìí. Wọ́n dé ní ìdájí, wọ́n gbá ẹ dá mi lọ báyìí, wọ́n pèrò sí létí wọn kọ́ èrò tí wàá yá kébé ń Kwara. Ìgbà yẹn à ń gbé mẹ́ràn, à ń gbé mẹ́ràn kébé ń Kwara. Bàbá láti ká kíní kan ṣàbẹ̀rẹ̀ sí pàlájì owó ẹran tálájì fẹ́ fún mi, bàbá náà.
Lọ pín fáwọn èèyàn bẹ́ẹ̀.
Fáwọn èèyàn, wọ́n pè fáwọn èèyàn ní abá lọ. Owó létí ìdílé tí mo fi sí ọ̀kadà, mo dọ́dọ̀ wọn, ẹni kíni. Ah, èyí lélẹ́ mi lówó ẹ̀rọ, owó ẹ̀rọ wo ló tún retí? Ṣé bí mo ní kó o mọ̀ sọ fún àwọn èèyàn pé mo ń bọ̀? Ọtí broadcast, mo ní ah, mo lẹ́ lé wọ̀ tí wọn ò ní mọ̀ pé ẹ dé. Ah, mo ní mo lẹ́ lé wọ̀ tí wọn ò ní mọ̀. Èmi kọ́ ni mo sọ, èmi kọ́ ni. À ẹ ó parí nǹkan yà ṣe ẹ sùsù náà sẹ́yìn ni agbọ́dọ̀ sẹ́yìn. Àwọn ará Èkó bàbá bú àwọn aráàlú òkè ìbò níjà ẹni ti pọ̀ dábúrú ní wọ́n ní ok, a máa fún mi lówó mi. Àwọn àlọ́ kí n tiẹ̀ tó dé ọ̀dọ̀ wọn, mo ti rẹ́ran, mo ti mẹ́ran wá. Mo lè sọ fún ìyàwó mi torí téèyàn bá ń bá yàn, téèyàn bá ń ṣoore fún yín, àgàgà irú wọn yẹn tí wọ́n jù mí lọ ní gbogbo ọ̀nà, tí wọ́n fẹ́ràn mi naturally bẹ́ẹ̀, ẹ jẹ́ káwọn tó súnmọ́ yóò máa mọ̀ pé ọlá alágbájá ni mò ń jẹ o. Kò sí ẹni tí mo gbára rẹ̀ kọjá rí tó ṣe mí lóore tí mi ò ní sọ pé alágbájá ló ṣe o, èmi kọ́ o. Ah, èmi tó gbà mú lọ Amẹ́ríkà, àwọn tó rẹ̀ mí lọ, mo sọ pé àtàgbájá ni o. Ìgbà mo ń lọ ti Dubai, kò síbi tí mo fẹ́ àwọn ẹ̀. So èmi á sọ fún ìyàwó mi pé ah, ó ní àgbo ìmọ̀ tóbi, alájẹ lọ fún mi ní owó 20,000 ní nígbà náà, àgbo 20,000.
Bíi 200,000 nísìnyí.
Bí o bá jù bẹ́ẹ̀ lọ. Ah, so mo bá ní ok, bá ní mo á rí màá ní jẹ́ ìjà ìtàn. Mo ní MC l'Abẹ́òkúta, ìrọ̀lẹ́ la máa ṣe ìkómọ yìí. Màá sọ fún àwọn èèyàn, màá ti sọ fún àwọn èèyàn ọlọ́wọ́. Ok, mo ní kí n tètè, mo ní màá sọ fún màá mọ́ ọmọ kan lọ́wọ́ ọ̀nà ọmọ gúrùpù mi yóò máa ṣe tó kù, àmọ́ màá débẹ̀ délé bá ti èmi náà máa bọ̀ alẹ́. So mo súnmọ́ Alhaji Kollington púpọ̀ torí pé wọ́n fẹ́ràn mi naturally títí di sin ni o, mi ò fi wọ́n lẹ̀ o, títí di sin ni o.
Ẹ ṣì ń bá wọn sọ̀rọ̀ títí dìsìn?
Bá wọn sọ̀rọ̀ àbí mò ń lọ ilé wọn. Ah, ah, mo ń lọ tí ó ṣeré ṣeré dalẹ́ ńgbà mi, ilé tí mò ń sùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ah, no, ọmọlúwàbí ni wọ́n o, èèyàn ni wọ́n o. Tí wọ́n bá fẹ́ràn rẹ, wọ́n fẹ́ràn rẹ délẹ̀ ni o.
Bí ọ̀rọ̀ mọ́tò yẹn ṣe wá wọlé.
Ẹ̀ẹ́rọ ọ̀rọ̀ kálọ̀ tí ẹ̀ ṣẹlẹ̀ níjọ́ náà, ìwọ ẹ̀kẹ́ náà ó burú díẹ̀ o.
Ẹ má bínú sá.
Aláàjì kan pè mí jọ ẹ ẹni kí láàrin ọmọ wọn Saheed, ẹni kò lọ pè mí wá. Àwọn bá dẹ̀ dọ́dún, mo fẹ́ jókòó ẹ kí n jókòó ẹ jẹ́ dídé dídé. Ẹni wàá rí mo ní sá, ó ń ta púùlù. Mo ní, èmi aláàjì mi ta púùlù ọlọ́ọ̀rí yóò ta púùlù rí láyé púùlù wa èkú tí bá ta púùlù, ah ó bó bá ta púùlù soko tí ń gun mọ́tò ní mẹ́rán bẹ́ẹ̀ ẹjọ́ wa bẹ́ẹ̀ ni.
Lúkúlúkú ń gun mọ́tò ẹjọ́ wa bẹ́ẹ̀ ni owó ogun gẹ́gẹ́ wá náà ta pool, ó ta pool. Alájọ Ọlọ́run gbọ́ mi ta pool. Mo ní wàláì, ẹ tó béèrè lọ́wọ́ àwọn colleagues mi ní ta pool o. Nàbà ní ok, ọ̀dà kí wọ́n wa mọ́tò Celica yẹn jáde. Wọ́n bá lè wá jáde Celica yẹn, ẹ wọ́n Celica kan báyìí, open and close, tí ó gbé iná sókè báyìí, tó bá ti ń lọ, tí ẹ bá ti park, yóò da iná ẹ̀ wọlé.
Padà.
Ọlọ́pàá kan lọ́nà Abẹ́òkúta ló sọ lórúkọ fún mi, ó ní ẹlẹ́jọ́ náà tiẹ̀ ti ra mọ́tò, ó ti lọ ra sleeping on duty. Sleeping on duty ni wọ́n ń pe mọ́tò yẹn. Bálájí ṣe ni máa gbé lọ nìyẹn. But èmo fẹ́ sọ pé lúkúlúkú kọ́ ló ní mọ́tò, torí wọn ò rán mi. Àṣírí aláṣírí kò sí ètò kan mi o. Mi ò fẹ́ sọ pé Sokoti náà kọ́ ló ní mọ́tò, kò kàn mí o. Ìgbà tá a dé démi dé mẹ́ran tí mo gbé mọ́tò dé, á tẹ́lẹ̀ mo ti máa ń lo mọ́tò yẹn. Tí n bá ní kankan ṣe, máa lọ gbé. Tí n bá ní kankan ṣe, máa wọ́n á ní ah, pé ọkọ̀ yẹn mi gbé padà jọ́kìnrin jọ́kìnrin ọ̀sẹ̀ kan, ah, ẹlẹ́sọ̀ ẹ bọ́ lọ́lọ́ tọrọ rẹ̀ àṣìṣe àní ó lè ti wá di mọ́lí, ṣé ó ti rọ́kọ̀ rí kékeré? Mo ní mi rọ́kọ̀ o. Alájì náà ni mo tọrọ lọ́wọ́ rẹ̀ máa ń gbé kí o. Ìgbà tó yá, ọ̀rọ̀ níjọ́ kan, àwọn ọmọ dìwé Bọ̀dé dìwé ní ọba lọ gba mọ́tò nídìí lúkúlúkú àti James Dẹ̀pẹ̀ ní bá wà nígbà náà. Ha. So pé iye ọ̀rẹ́ wa tí bàbá Ìyábọ̀ òun ló ní Luyano tẹ̀ ní Pàjá. Luyan tẹ ọmọlúwàbí ni wọn, èèyàn gidi, èèyàn gidi ni wọn, ọ̀rẹ́ gbogbo wa ni. Àwọn àti Sokoti pálí gan, Sokoti máa ń lọ gbé mọ́tò wọn náà mọ́ ló máa ń lọ lò so Volkswagen bus báyìí. Ó dàbí pé ẹ̀wọ̀n pé àwọn obìnrin tí wọ́n bá ti rí, ẹ máa rí nǹkan ọkọ wọn nídìí èèyàn kan pé so ti ta fún lágbájá ni àbí wà ní lọ pé kíní kankan. Sokoti náà gbé mọ́tò yẹn padà. Ìyá dàmí náà bá jí èmi náà lálẹ́ ẹjọ́ kan, wọ́n ní ẹ̀ ló bàbá onísẹ̀líkà, wọ́n ní sọ́gbọ́n tó ṣẹlẹ̀ sáwọn èèyàn rẹ̀. Wọ́n ní ọdún tí torí òun máa ń rí information gbọ́ street wa ẹ̀ ká tó dé mẹ́ràn, ibẹ̀ ló ti ń ta, ibẹ̀ ní ṣọ́ọ̀pù ẹ̀ wà tó ń tajà. Báyìí ní kí ni ẹ ló ṣẹlẹ̀ sí wọn báyìí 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 báyìí, ọjọ́ lọ gbé ọkọ̀ alájí kan létí ẹ̀ wáyé kọ̀ǹgọ́ ìlú ni wọ́n kàn gbogbo orí rẹ̀ ní òkú ní kọ̀ǹgọ́ ìlú wọ́n kàn ní bàbá ẹ̀ lọ́kọ̀ orí ẹ̀ pé ní kankan. Ó wá ní ọ̀rọ̀ ẹ̀ ó mà tẹ̀kẹ̀ kí n tẹ̀kẹ̀ sí ọ̀sọ̀ àwọn ni wọ́n yẹ̀yẹ́ gbàgbé bó ti wá sọ. Tí obìnrin bá fẹ́ mi ní bára ètò bá yẹ kí n gbàgbọ́, máa gbàgbọ́, àmọ́ mi ò ní jẹ́ kó mọ̀ pé mo gbàgbọ́ pé màá ṣe é. So màá ti mo ní ìgbà tí mo wá tó dàárọ̀ tá a dé location base, ọ̀rọ̀ gidi ni obìnrin sọ yẹn lọ gbé ọkọ̀ ìjúlẹ̀ o, kó mọ̀ yẹ pé títì ni wọ́n ti gba ọkọ̀ ìdí èmi náà bá gbéra. Wọ́n bá kọ́ nílé Alhaji Kollington. Ilé mi dẹ̀ ni mo máa pe kúkú, ó ṣẹ̀ṣẹ̀ mo kóra mọ̀lá fún mi, mo ń ṣayé bó ṣe wù mí ń bẹ̀ ni. So àní Alhaji ń bá dọ̀bálẹ̀ fún ẹ ṣé o, ọlọ́mọ ara yín lọ́wọ́, mo dúpẹ́ o. Mọ́tò yìí ni mo wá gbé lẹ̀. Wọ́n ní kí ló dé? Iṣẹ́ tí mo bá rán yẹ̀yẹ̀ yìí jẹ́ ìjọ tẹ̀ ń sọ pé lúkúlúkú ra mọ́tò, kò ra mọ́tò. Ìdìwé ló ní mọ́tò, bóyá fáàsì ẹ̀, bóyá ó fẹ́ràn rẹ̀ ni ó gbé fún nígbà náà. Àwọn ọmọ ìdìwé ti gba mọ́tò ń gbòòrò, bóyá abúlé ẹ̀gbá tiẹ̀ ní ẹni ẹ ti gba ní àbí ẹ ti gba mọ́tò. Èyí Sokoti náà ń lò, bàbá Luyan ló ní o.
Wọ́n ti gbé yẹn náà lẹ̀.
Luyan ló tẹ, ó ti lọ gbé nǹkan rẹ̀ lọ bẹ̀ fún o. Wọ́n á ní kó wọ́n ní pé àwọn ọmọ ká ọmọ gúrùpù ó rí èmi náà ní yàrá mẹ́rin àbí lọ́nà National Theatre tí wọ́n jà mọ́tò bá dì mí ní ọ̀bọ ni ọ bó ló ṣe ronú. Sọmọ gúrùpù ló gbé ọkọ̀ fún ọ ní abẹ́ mi, èmi ni mo gbé fún ọ. Mo ní mo dúpẹ́ alájẹ. Ok, kólé bọ̀dá yẹn ti kú nísìn, Bímpé máníjà, bọ̀dá máníjà Alhaji Kollington, kọ́lọ́n kò fọ̀rùn kẹwọn.
Àmì àṣẹ.
Wọ́n bá ní lọ gbé Bímpé wá pé dé báyìí, wọ́n kàn ní wọ́n ṣèwé 250,000 fún mi ni pé àwọn ta mọ́tò fún Adéwálé Ẹlẹ́ṣọ̀. Ẹ ṣèwé fún mi ni. Mo tó ka, mo tó tún ka, mo tó ka, mo tó tún ka padà. Ẹ̀mí náà ṣe dé báyìí, gas àbí àwọn nǹkan tí ò ṣe bí air condition yẹn ni mo wọ́n lọ ṣe. Èmi náà ọyẹ́ ni mo ń bá wọlé. Àwọn tíátà ẹ̀ fi ti lúkúlúkú sáré kan pé ní ẹ bá kọ́kọ́ ìdí rẹ̀ wò lè gbélé yìí bọ́ gangan gan o.
So mo ẹ̀dọ̀ ọlọ́kọ̀ nìyẹn láàrin àwọn ẹ̀mí. Ìgbà tó lọ́wọ́ náà wá ṣe tèmi náà wá ra mọ́tò mi, mo wá gbé ọkọ̀ ẹ̀, ẹnìkan wá tí èmi tẹ̀lé mi lẹ́yìn, mo wá tàlájì Kollington, mo wá sínú ọgbà, mo wá dọ̀bálẹ̀ fún ọ pé ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ gba kí mọ́tò yìí kárí ló dé. Mo ní èmi náà ti ra mọ́tò. Wọ́n ní dà wọn ló wà ń ta adẹ̀ wọlé adẹ̀ rí ni, ah, that's good. Ẹjọ́ yẹn ni wọ́n ti ẹ̀ dùn wọn ní abàmì ra kápẹ́ẹ̀tì inú ẹ̀ tán ṣe gbogbo ẹ̀. Wọ́n á ní, ah, àwọn fún mi ní, mo ní à ẹ̀ lè lówó mọ́tò méjì papọ̀, ẹ ti bail me out, ẹ ti rescue mi báyìí. Tẹlomi náà bá tún dé, ẹ lè bail ẹ out, ẹ tún rescue ẹ, ẹ má jẹ́ kí n máa gbé lọ. So bọ́rọ̀ mọ́tò sì jẹ́ nìyẹn. Àmọ́ ká sọ pé mi ò gbé wá, wọ́n ti fún mi, torí wọ́n ṣe wé pé àwọn ta mọ́tò fún mi ni, kì í ṣe pé wọ́n ṣe wé wípé àwọn bùn mi ní mọ́tò débi pé nìkan máa belé belé rè pé document mọ́tò yìí dá o, tí màá ṣẹ̀ṣẹ̀ pòkóló nọ. Bọ́rọ̀ mọ́tò sì jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan. So ìròyìn yìí wá fi yé pé mọ́tò tí Alhaji Kollington kọ́kọ́, ó jẹ́ mọ́tò tí ẹ kọ́kọ́ lò Lẹ́kọ̀ọ́.
Ẹ lẹ́kọ̀ọ́. Ẹ.
Ẹ ṣeun gan.
Yeah.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, nínú àwọn ìbéèrè tí mo tún ní náà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé Alhaji Bàbá Ìjẹ̀ṣà, bàbá, ṣọmọ ẹgbẹ́ yín gangan ni Bàbá Ìjẹ̀ṣà jẹ́?
Ah, òṣèré náà ni apẹ́sàn yìí lè díẹ̀ o. Ọ̀rọ̀ rẹ̀ òun ló yé sá. Òun ló yé, ó ń float. Ẹ mọ kí wọ́n máa yé òun máa float, kó máa ẹ ṣáà ti máa bí a kò tí ò dúró sójú kan tá a lè sọ pé báyìí báyìí ni.
Èèyàn tí ò dúró sójú kan.
But ìgbà tí sọ̀rọ̀ dé bá tó sọ pé ọmọ ẹgbẹ́ wa ni òun gbà tá tí mo wà ní president, èmi bẹ àwọn ọmọ ẹgbẹ́ pé kí wọ́n jẹ́ ká accept ẹ̀, ká lè kó lè rí wa fẹ̀yìntì. Tí èèyàn bá ṣe nǹkan tí ò dáa tàbí tó bá tọmọ bá ṣe aburú, ẹ kọ́kọ́ gbà wọlé náà kẹ́ tó wá máa sọ pé n tó ṣe ò dáa. Mo rántí ọ̀gá wa kan, ọmọ ìkómi náà ni wọ́n, Deputy Inspector General of Police. Wọ́n ní tí wọ́n bá lé ọmọ ìyá àwọn máa bọ̀ pé, ah, ó ti pa yẹn, ó ti pa yẹn, ó ti pa yẹn o. Wọ́n ní àwọn ó gbà wọlé náà o. Ah, tí wọ́n bá ní ẹ̀ tó pa yẹn wá ní à ó ti bọ́ Ọlọ́run sọ pé ọ̀nà bí báyìí ló lọ, ọ̀nà bí báyìí ló lọ, ọ̀nà bí báyìí ló lọ. Èèyàn tẹ́ ẹ ló pa òun, ó lè mọ́ pààyàn, ó lè ṣe pé àwọn kan ni wọ́n ròpọ̀ ẹ̀ fún nǹkan kan. Tí a bá lè ti pọ̀ ọmọ ìyá tó ń kò sí ìyá tí ó bí mi mọ́. Wọ́n ní àwọn ọmọ bóyá retired Deputy Inspector General of Police ni Gani Daudu, bí wọ́n ròpọ̀ ẹ̀ ni, bí ẹ parọ́ mọ́ ni. At the end of the day, tí wọ́n bá fà yín lẹ̀, tí wọ́n bá lọ ọmọ ìyá tiẹ̀ pa, ìyàwó ni ó bí mọ́ mi fún ọ. Wà á kọ́kọ́ wo àárín ẹ bó ṣe rí. Ẹ jẹ́ ká wọ́n gba Ìjẹ̀ṣà wọlé náà. After tá a bá gbà wọlé tán, tí a bá sọ, tá a bá mọ bí gbogbo ẹ ṣe rí. But at the end of the day, tá a sá mú àṣà kọ̀rọ̀ náà yé wa púpọ̀.
Ẹ ṣeun gan, bàbá. Ìdí tó jẹ́ kí n béèrè ìbéèrè yẹn ni pé gẹ́gẹ́ bí president ANTP tí ẹ jẹ́ Nígbà náà, òun ló jẹ́ kí n béèrè ìbéèrè yìí, torí pé àwọn èèyàn béèrè lọ́wọ́, wọ́n fi àtẹ̀jíṣẹ́ ní pé ká béèrè lọ́wọ́ pé nígbà tí ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ní kí ni irú ìgbésẹ̀ wo gangan gangan ni ẹ gbé lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà?
nígbà náà. Ẹ agbègbèsẹ̀, mo pe àwọn tí wọ́n jọ ní wàhálà ẹ̀, bọ̀dìgbà tí wọ́n rí pé àwọn àgbàlagbà ní wọ́n ń dá sí i tí wọ́n tún jù mí lọ, táwọn ọmọ yẹn ń gbé wọn ṣépè tí wọ́n ń ṣe, èmi wá rí pé n ti ń bẹ láàrin wọn kọjá pé ọmọ ṣe ọmọ ọmọ wo ni wọ́n ebi wọ́n ṣàrí lórí screen. Àṣàrí ó kìkà bọ́ lẹ́nu, which is wrong. Olórí olórí burúkú èèyàn ló ń rìnrìn orí burúkú ni. Òun wrong o, mo condemn attitude yẹn o, kò dáa o, but etí a lè ṣe láàrin ara wa ni. But àwọn náà dẹ̀ tún wá ní set up ní àwọn kan tó ní set up, ó wá jẹ́ set up, kò jẹ́ set up. Èmi gbàgbọ́ pé tí ń bẹ láàrin wa kọjá pé ìkan sọnù wọn pé kàkà kí òun ta ilé òun tí Ìjẹ̀ṣà yìí lọ ẹ̀wọ̀n. Ah, ah, kí la gbé? Ẹ̀dẹ̀ lọ́mọ náà ti ní boyfriend, security àdúgbò gbogbo wọn náà ní investigation táwọn náà ṣe ní ẹ̀ ń lu ọmọ yẹn, kì í sọ ọmọ kékeré, wọn ní wọn géèjì ẹ̀ ni. Bọ́ bí ìgbà pé tí àwọn bá ṣá gbogbo ẹ̀ ṣá, Ọlọ́run nìkan lóye láàrin ẹ̀.
Ẹ ṣeun gan. Nínú àwọn àtẹ̀jíṣẹ́ ta tún ní, A fìgbà kan rí pé ẹ fi bẹ́ẹ̀ ṣe sinimá bíi ti tẹ́lẹ̀. Nígbà tí àwọn èèyàn wá sọ, wọ́n wá ní pé ẹ ti lọ tẹ̀dó sí ìlú Ọ̀ṣun lọ́ndà gómìnà Oyinlọ́lá, tó sọ pé wọ́n fún yín ní political post níbẹ̀. Wọ́n ní pé ẹ ti ń ṣe òṣèlú. Bàbá, ṣé lóòótọ́ ni?
Nígbà náà mo ṣòṣèlú ẹ̀rọ ọ̀dà, ọmọ Ọlágúnsóyè ni mí nígbà náà.
Bẹ́ẹ̀ ni.
Mi ò tún ṣòṣèlú ẹ̀rọ ọ̀dà nítorí pé èèyàn lèmi ń ṣe, mi kì í ṣẹgbẹ́. Ẹ ń bá ti dá a sí mi ní èmi náà ń dá a sí. Wọ́n dá a sí mi, mo bá wọn campaign nígbà náà, wọ́n dá a sí mi, mo ṣe ewì fún wọn nígbà náà, wọ́n dá a sí mi náà ni wọ́n fi fún mi l'appointment nígbà náà. Yeah, about ìgbogbo appointment mo gbà náà, à ń lọ Ìkìrun, à ń dé ni o, kì í ṣe pé mo lọ tẹ́pa sọ́sùn nígbà náà.
Ẹ ṣeun gan, bàbá. Ǹjẹ́ nísìn, ṣé ẹ sì nífẹ̀ẹ́ sí láti ṣe òṣèlú gọ́gọ́gọ́?
Gbogbo àná ló lóṣèlú, ẹlòmíì ò ṣòṣèlú ta tó ṣòṣèlú ẹ̀mí ọkàn ní gbogbo ẹ̀ bọ̀ tí gbogbo nǹkan èèyàn lè sọ o, èèyàn lè sọ pé báyìí ni o. Ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wá o. Ọlọ́run lè yóò fi gbogbo ọ̀rẹ́ yẹn lé lọ́wọ́ o. Ẹ lè sọ pé èèyàn ó ṣòṣèlú, àmọ́ èmi máa ń wà lẹ́yìn èèyàn bí báyìí sọ̀rọ̀ yìí nìsín tí aṣíwájú ni mí báyìí nìsín. Bọ́lá Ahmed, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bẹ́ẹ̀ Ọlọ́run ọba kó dà wọ́n lágbà, kó jẹ́ kí ó mú ìlérí wọn ṣẹ, nítorí pé Àti rí changes díẹ̀ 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 díẹ̀, àmọ̀rúfà tẹ́ni tẹ́ni.
Àmín, àṣẹ Ọlọ́run.
Ẹ̀hẹ́n, mo lè dìbò fẹ́gbẹ́ mi lẹ́yìn wọn bó ṣe lè kórè. A lè tún gbádùn ìjọba wa náà lẹ́kọ̀ọ́, gómìnà wa bàbá Jídé Sanwó-Olú. Àwọn náà ṣe bí Èkó ni wọn náà ń gbé, ṣe bó rí development tó ń lọ káàkiri káàkiri káàkiri. Yorùbá náà ló sọ pé àríṣe làríkà àti wà àṣekò ìṣàwájú ọ̀dẹ́kọ̀ yìí ni àná, àmọ́ pé olóṣèlú kan báyìí pé ẹgbẹ́ báyìí ní àná rárá o.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ mẹ́nu bà ń sìn nípa ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ sọ pé a ti ń rí àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ má bínú pé mo béèrè béèrè yìí lọ́wọ́ yín, torí nǹkan tí ọmọdé tágbàlagbà bá rí, wọ́n ní tí ọmọdé bá gun pẹpẹ tó gun àjà, wọ́n ní kò lè rí. Bàbá, ẹ má bínú pé mo pòwe níwájú yín sà. Bàbá, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa nínú àwọn nǹkan tí ó dàbí pé ó yàtọ̀ tí à ń rí tí àwọn bàbá wa ṣe? Torí tá a bá ní ká wò lọ́tùn lósì, bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń pariwo wípé ìlú ò rọgbọ ẹ̀yìn, ṣùgbọ́n èyí dẹ̀ ń fi yé wá sí pé a ti ń rí àwọn nǹkan kan tó yàtọ̀. Òun ló fẹ́ jẹ́ kí n béèrè, torí nǹkan yìí tí àwọn èèyàn bá wò ó tán, wọ́n máa béèrè ní pé kí n padà wá bí bàbá pé kí ni àwọn nǹkan náà. Tá a bá ní létò ààbò, ààbò yẹn ò tí ì kò sí, nǹkan wọ́n, epo òkè ló wà. Gbogbo àwọn nǹkan tí bàbá sọ fún wa nígbà tí wọ́n máa wọlé, òun kọ́ ni nǹkan tí a bá. Òun ló jẹ́ ń béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín sà.
Ṣe rí, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo nǹkan. Nǹkan ò tí ì dáa tán, àmọ́ ìyàtọ̀ wà ń bẹ o. Àwọn táwọn yẹn máa ń sọ pé nǹkan le, nǹkan le, nǹkan le, ìgbà tá a ti délé ayé náà láti ń gbọ́ ìlú le, kò sówó lóde. Àbáwọn yẹn kan ni wọ́n kọrin nígbà yẹn ni. Obìnrin ń kígbe, obìnrin ń kígbe. Èlé ló ìgbà Àyìnlá Ọmọwúrà náà nígbà wọn ti lọ bí 40 something sí Àyìnlá ti kú ní sí 45 years back, àbí?
Bẹ́ẹ̀ni.
Akọrin kan níbi ayé lédè kéré, gàrí ₦2 ojú dẹ́ni méjì ó fi parun lọ ẹ̀. Bèrè láti bí ọdún 4 ní nǹkan ti yẹn yẹ. Wọ́n tó wá kọ débi kan ní ₦42 ni wọ́n ní ká mọ́ tọ́tí 1,000, ₦20 náà ń tọ́tí ẹ̀yìn orí nǹkan. Wọ́n ní gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, ayé yìí lọ sópin, ọtí ti léwó níbi wọ́n ti ṣe ní bíúrì o. Olórí èèkàn lórí bíi mẹ́fà tí wọ́n ti kọrin ìlú lé, ìlú lé, pé nǹkan lé, nǹkan ò dẹrùn Nàìjíríà. Ẹ jẹ́ ká mẹ́nu kúrò mẹ́. Tí o ní ààbò kò tí ì tó. Ọlọ́run aláàbò wa o. Ọlọ́run dáàbò bo orílẹ̀-èdè wa.
Àṣẹ Ọlọ́run.
A máa ní fi wé ti àwọn orílẹ̀-èdè míì. Bẹ́ẹ̀ ni o. Nǹkan wọn ó wọ́n gbà kan dáadáa, ẹ ti ń lọ lẹ̀ díẹ̀. Problem ta ní náà nìyẹn. Kì í ṣe ìjọba ni ó bá ṣe, àwa ní àdá. Ẹ wò gbà tí epo wọn tààrà epo ní Tá à ń ra epo ní per litre ń gbà yẹn, I think it's a 1,000 kìíní kan per litre àbí nígbà yẹn. Iye tí wọ́n ń gbé mọ́tò nígbà náà ni wọ́n ń gbé títí dìsín. Ilé epo dẹ̀ ti di ibi tó bá wù ẹ́ ni kò yà. Rate tí wọn ò bára mu. O lè bá mi ní 4 kọ́bọ̀, o lè bá mi ní 5 kọ́bọ̀, o lè bá mi ní 10 kọ́bọ̀, ibi tó bá wù ẹ́ ni wàá lọ. Number two tèmi rí ní ìyàtọ̀ ni o, in terms of education, kì í ṣe pé mò ń kà bẹ́ẹ̀ fún ẹ, tèmi mọ̀ ni o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lómi àní owó ni òjò máa wọ́n máa lọ iléèwé ẹ gbà tí ò sówó kankan. Free education là ń lò lọ by style. Tọmọ rẹ bá ti lè register, wọ́n ní wọ́n ó padà sanwó òun padà. Alá èmi ọmọ tèmi ò sínú àwọn ọmọ tí wọ́n ń lọ, pọ̀tùpọ̀ láwọn ọmọ rẹ tí wọ́n lọ dáadáa dáadáa dáadáa. Ẹ ó di mélòó tí mo ti Tí mo ti ka ẹ.
Ó di mẹ́ta. Ó di mẹ́ta.
So ṣé wàá rí ti oúnjẹ ebi wọ́n ti sí bọ́dà báyìí, rice ti lẹ́sọ̀. Ok, wọ́n ń ṣe kinní kan rice báyìí ní gbogbo lọ́dọ̀ wa bí. Ṣé àwọn fún àwọn tó ń ra rice pamọ́ kọ́ ni wọ́n pè pé kí wọ́n wá rà? Àwọn tí wọ́n ra rice tí wọ́n mọ̀ jẹ ni wọ́n wá máa ra rice yẹn. A sì tún ra àwọn tó ṣe àwọn gẹ́gẹ́ tí wọ́n ń govern àdá àlóòótọ́ pẹ̀lú ìjọba. Ọ̀dà ìgbà tẹ́pọ̀ wálẹ̀ díẹ̀ báyìí nísìnyí, ṣé ó yẹ káwọn náà ní wọ́n ọkọ̀ bó jẹ́ ṣe ₦1 ní wọ́n yọ lórí rẹ̀ ní, bó jẹ́ ṣe ₦2 ní táàfin rí àmì pé nǹkan rí báyìí. So that is it, so that is it. Àwa gangan ní àdá àdá rárá. So olórí wa bá dá nígbà táwọn ọmọ ẹ̀yìn bá tó pé ẹ̀ ṣé bí gbà kan ni wọ́n ní wọ́n máa pín nǹkan kan ní wọ́n lọ fọ́ iléeṣẹ́ kan ní Kaduna tí wọ́n bá àwọn nǹkan tí wọ́n lòdì kabẹ̀. Àwọn àbí ẹ̀yin náà ò rí gbogbo yẹn? So gbogbo àwọn amọ̀nisẹ́ ní people, kọ́lọ́ọ̀bá kó yọ wá lọ́wọ́ wọn. So.
Àmì àṣẹ. Bàbá, nígbà tí a máa bẹ̀rẹ̀ nǹkan tí a ń ṣe yìí, torí ẹ bá wa sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn, ẹ ní pé nǹkan tí àwọn èèyàn ò tí ì gbọ́ nípa yín, nǹkan tí àwọn èèyàn ò tí ì mọ̀ nípa yín, ní pé ẹ máa ṣàlàyé fún wọn. Bàbá, ibẹ̀ ẹ̀ gangan gan la dé báyìí báyìí. Ǹjẹ́ ní kọ̀ọ̀kan tó yẹ pé yálà bóyá ó ṣẹlẹ̀ sí yín, àbí kẹ́ ẹ̀ lẹ́nu iṣẹ́, àbí kẹ́ ẹ̀ lójú ayé, tí ẹ máa fẹ́ sọ fún àwọn ènìyàn, tí àwọn èèyàn dẹ̀ máa fi kẹ́kọ̀ọ́?
Oh, ah. Jerry, kò sí nǹkan kan láyè tí nǹkan kì í ti le, ó ń le. Wọ́n tó bá le náà, abẹ́lọ́ náà ni kó dẹ̀rọ̀. Ó ń le, ó ń dẹ̀rọ̀ náà ni, ó ń le, ó ń dẹ̀rọ̀ náà ni. Gbogbo nǹkan tí ó ju gbàgbọ́ wa lọ pátápátá, Ọlọ́run má mú bá wa, má jẹ́ ká rí nira o.
Àmì àṣẹ.
Mo tí lè sọ pé ìmọ̀ wọn ara ẹni náà ní lékè ọgbọ́n. Mi ò tí lè sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Àmọ́ ṣá, gbogbo ẹ̀ á máa fàdúrà tì náà ni.
Àmì àṣẹ Ọlọ́run. Ẹ ṣeun gan, bàbá. A rí pé ọ̀rẹ́ yín tímọ́tímọ́ kó tó di pé wọ́n dolóògbé, tí gbogbo èèyàn mọ̀ sí Omídínà Bàbá Sùwé, wọ́n jẹ́ ọ̀rẹ́ yín tímọ́tímọ́. Nígbà tí Bàbá Sùwé tí wọ́n di olóògbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló jáde tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ. Ṣùgbọ́n kó tó di pé mo sọ àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ, tí mo mọ̀ pé ẹ̀yin náà ẹ ti gbọ́nú ẹ̀, ẹ ti bá pàdé nígbà tí wọ́n dolóògbé. Bàbá, ǹjẹ́ ṣì rántí ijọ́ tí Bàbá Sùwé tí wọ́n dolóògbé? Ǹjẹ́ ẹ ṣì rántí ibi tí ẹ wà lọ́jọ́ náà lọ, àti pé báwo lẹ ṣe gbọ́ ní pé Bàbá Sùwé dolóògbé?
Ẹ̀mi ò sí lẹ́kọ̀ọ́ ọjọ́ tí mo gbọ́. Mi ò sí lẹ́kọ̀ọ́, àmọ́ dùn mí gan gan torí ọ̀rẹ́ mi gidi ni, ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Kì í ṣe pé ọ̀rẹ́ dábẹ́ èèyàn kọ́ o, ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Mi ò sí nǹkan ní kí n rí kó mọ̀ sí mbẹ́ tí sí nǹkan rí bóyá mo ṣe mo tiẹ̀ sí ni, ọ̀rẹ́ mi ni, a close gan. But tí ẹ mọ̀ yí pé tó tí kú bá ti dé, kò sí remedy fún ọ. Àìsàn tí ó bá dẹ̀ pààyàn kò ní gbóògùn. Kọ́lọ́n kó foríjì, kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Àmì àṣẹ Ọlọ́run. Bàbá, lórí ọ̀rọ̀ Bàbá Sùwé náà yìí mo ṣe wà. Bàbá, ṣé ẹ ti mọ Bàbá Sùwé tẹ́lẹ̀ kó tó dín pé ẹ bẹ̀rẹ̀ eré orí ìtàgé, àbí ńgbà tí ẹ wọ eré orí ìtàgé lẹ mọ Bàbá Sùwé?
Ah, mo ni mo ti fẹ́ mọ̀. Èmi ò gbé kó àgbàlagbà ara ni mo fi dé kó, ọmọ Èkó dẹ̀ lòun. Ìlú tá a wà yìí, ọmọọba ni nílùú yìí, ní gbogbo èèyàn ọmọọba ni. Èmi ò lẹ́nu bí láǹgbá Èkó ni kò gbé gbogbo ọ̀nà ọ̀dọ́ tí wàá rí débi pé màá mọ̀. Orí ìrìn orí ìtàgé báyìí náà láti pàdé.
Ẹ ṣeun gan, bàbá. Lẹ́yìn ìgbà tí Bàbá Sùwé jáde láyé, ìyàwó wọn ló kọ́kọ́ dolóògbé kó tó di pé àwọn náà lọ, tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọládùn Kẹ́ńkẹ́lẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, lẹ́yìn ìgbà tí wọ́n dolóògbé, a wá gbọ́ àwọn nǹkan kan tí mo dẹ̀ mọ̀ pé bóyá ẹ lè bá wa tọ̀ ìmọ́lẹ̀ sí àwọn nǹkan wọ̀nyí, pé wọ́n ní Bàbá Sùwé, wọ́n ní nínú ikú ìyàwó wọn tó ń jẹ́ Ọmọládùn Kẹ́ńkẹ́lẹ́ o. Ìgbà tá a wá gbọ́ nǹkan yẹn, a wò ó báyìí pé báwo ni Bàbá Sùwé ṣe ní nínú ikú ìyàwó wọn? Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yín tí wọ́n jẹ́, bàbá, ǹjẹ́ ẹ lè ṣàlàyé irú èèyàn tí Bàbá Sùwé jẹ́ fún wa, àti pé ǹjẹ́ ṣé ẹ̀yin náà gbàgbọ́ pé Bàbá Sùwé náà ní nínú ikú ìyàwó rẹ̀?
Question ẹ lè díẹ̀ o, question ẹ lè díẹ̀ o, àmọ́ Ọlọ́run ò ṣàforíjì fún mi o, Ọlọ́run ṣàforíjì fún mi o, Ọlọ́run ṣàforíjì fún mi o.
Àmín, àṣẹ Ọlọ́run.
Torí inú ọ̀nà inú jìn, inú èèyàn dẹ̀ le gan. Àmọ́ tí mo fẹ́ fàyọ ni pé bá a ṣe sọ pé èèyàn ò dáa tó náà láyé, pé àwọn èèyàn nǹkan, kò sẹ́ni tí èèyàn lè finú tán, kò séèyàn tí èèyàn lè pé nǹkan gidi, ọ̀rẹ́ gidi rèé mọ́, kò séèyàn tí èèyàn lè pé ọmọ ìyá gidi rèé mọ́, kò séèyàn tí èèyàn lè pé ìyàwó gidi rèé mọ́, kò séèyàn tí èèyàn lè sọ pé ọmọọṣẹ́ gidi rèé mọ́. A sì ń rán wọn tó dáa náà. A máa rí i àti gbogbo ayé bá bàjẹ́ sáyé ó wà wà ní. Àwọn tí ò jẹ́ kí àwọn tó sì ṣe dáadáa náà ni wọ́n jẹ́ kí ayé ó dúró. Àmọ́ Bàbá Sùwé, mi ò rí ní ọ̀rẹ́ mi gidi ní èrò láéláé yóò bá kí ló fẹ́ pẹ́ ẹ̀wẹ́ fún náà mọ́ reason. Ṣé Mọ́ládùn ní ń bọ̀ ni? Ṣé Mọ́ládùn ló ní ilé tí wọ́n ń gbé ni? Ṣé Mọ́ládùn? No, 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 no. Bàbá Sùwé tí kò fún gbogbo yẹn, rúmọ̀ ní kò lè ṣe, kò lè dárú nǹkan bẹ́ẹ̀ wò, kò lè dárú nǹkan bẹ́ẹ̀ wò, kò lè dárú nǹkan bẹ́ẹ̀ wá. Jẹ́ kí n, for example, jẹ́ kí n sọ kankan fún ẹ. Ìgbà tí wọ́n mú lórí ọ̀rọ̀ ó ṣe cocaine, ó ṣe cocaine, tí gbogbo àwọn òṣèré lọ, táwọn Uncle Jídé gbogbo wọn lọ bí léèrè ọ̀rọ̀ pé kó jẹ́wọ́ kó ṣe. Uncle Jídé dẹ̀ wá bá mi pé ìwọ ní ìmúlẹ̀ rẹ o, láàrin àwa tí síbẹ̀, ìwọ ní ìmúlẹ̀ rẹ o, lọ bí léèrè kó jẹ́wọ́ kó tí gbogbo ẹsẹ̀ mọ̀ tọ́rọ̀ bá ti ń di báyìí, wọ́n ti sọ pé, "Ah, ebo cocaine ní ìsọ èké nìkan, kì í ṣe pé àwọn èèyàn ságbọ̀n pé èèyàn gbé cocaine rí, kì í ṣe pé gbà tí ó pààyàn tí ó sì jalè tí wọ́n ti ń sẹ́mọ̀ pé ìgbà yẹn so pé kó sá lè sọ fact káwọn èèyàn mọ ibi tí wọ́n ti handle case ẹ̀ lọ́nbi. Gbà tí mo rẹ̀ dọ́dọ̀ rẹ̀, tẹ́ bá rí bó ṣe kí mi, kò kí mi ní kí ẹni tó ní sọ̀rọ̀ gbà mí lọ gbà ẹ̀ṣọ́ bàbá dá mi ìṣòro ayé mi lòdì báyìí kan rẹ́rìn ni òbí tí mo bára mi o. Èmi ò gbé cocaine o, èmi ò gbé cocaine. Ó tún wá sọ fún mi pé sọ mọ̀ pé tí n bá ń parọ́ fún gbogbo èèyàn, mi ò lè parọ́ fún ẹ. Mi ò gbé cocaine o. Ok, mo dẹ̀ gbàgbọ́. At the end of the day náà bí wọ́n ṣe ní lára tó lára tó lára tó náà, wọn ò bá cocaine nínú ẹrù rẹ̀, wọn ò bá cocaine níkùn rẹ̀, tó dẹ̀ suffer gan, ó suffer gan o, ó suffer gan o. So ọ̀rẹ́ mi ni mo pa Mọ́ládùn, mi ò rò bẹ́ẹ̀ ó. Ikú Mọ́ládùn, àsìkò Mọ́ládùn dé, I mean, àsìkò ikú rẹ̀ tó, Ọlọ́ọ̀ni kó máa bọ̀ ẹ̀ tẹ́mi rí ni ẹ̀.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí ibi tí ẹ sọ̀rọ̀ dé yẹn, ṣé ẹ wá lérò pé ibi tí ó ti di pé bóyá wọ́n suffer yẹn, ibẹ̀ ni àárẹ̀ tó dé bá Bàbá Sùwé, àti pé irú àárẹ̀ wo, ǹjẹ́ ẹ mọ irú àárẹ̀ tó dé bá wọn tó fi di pé wọ́n dorí? Torí títí di wákàtí ọ̀wẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tí ì mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọ́n, kàn gbọ́ pé wọ́n ṣàárẹ̀, wọ́n dolóògbé ni. Ǹjẹ́ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Bàbá Sùwé?
Ó tẹ̀mí rí tó máa kún ààrẹ rẹ̀, ó sọ fún mi fúnra rẹ̀ ni wọ́n gbé lọ sí hospital kan tí wọ́n ní àwọn India lọ flush inú ẹ̀. Wọ́n ní lára mélòó náà ní gbogbo inú ọ̀hún, kí ló wà nínú tó kò sí tó léegun nínú náà. Kò sí tó léegun nínú ìgbọ̀ngàn, kò sí tó léegun. Ẹ bá mu, ẹ bá ń lo kí ni wọ́n máa ń pè ẹ tí ẹ bá mu omi gbóná láràárọ̀, tí ẹ bá mu omi gbóná, tí ẹ mu sterilized water tí tó bá bí mu láràárọ̀, tó bá toilet, yóò mọ̀ wípé n ti ń bẹ nínú ara o kò yí. So bẹ́ẹ̀lẹ́ ẹni tí wọ́n á lọ kí nǹkan bọ̀ nínú tí wọ́n á rò tì fún tẹ̀dọ́ rẹ̀ pọ̀, ó kun tó ṣe wàláì, ó kun ó ká rẹ̀ ó kun má sọ pókun òun gan ni. Òun gan ni. Ó sọ wọ́n dà láàmú gan, wọ́n dà láàmú gan. Ó sọ ń kóòtù náà, ó sọ fún wọn pé wọn ò dẹ̀ rí nǹkan kan, wọn ò dẹ̀ fòun lẹ̀. Adájọ́ dẹ̀ tún dájọ́ pé kán fún ní 20 million, wọn ò tún fún.
Wọn ò fún wọn lówó yẹn.
Wọn fún lówó yẹn.
Tí wọ́n fi dolóògbé.
Tó fi dolóògbé, wọn ò tún fún oyin gbogbo ẹ̀yọ́ Ọlọ́run ṣá.
Ẹ ṣeun gan, bàbá. Mo mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ti bá wa tọ̀ mọ́lẹ̀ sí àwọn nǹkan yẹn, bàbá, lẹ́yìn ìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé, ǹjẹ́ nínú àwọn tó jẹ́ colleague yín, yálà ọmọọṣẹ́ àbí ẹni tí ò àbí ọ̀gá aṣẹ́ tẹ́jọ́ ń ṣiṣẹ́, bàbá, ǹjẹ́ ṣì rántí èèyàn kan àbí èèyàn méjì tó ṣe nǹkan tó dùn mọ́ yín nú rí, àti pé kí lẹni náà ṣe fún yín lọ́jọ́ náà lọ́hùn tó dùn mọ́ yín nú, tó yẹ pé ó jẹ́ mú má lè gbàgbé?
Ah, àwọn tó dùn mọ́ mi, ẹbí ọ̀rọ̀ kan náà ni mo sọ nípa ọ̀gá Adé Lọ́fẹ̀ẹ́. Ara àwọn ọ̀gá tó ṣe tó dùn mọ́ wa nínú ni wọ́n. Uncle Jídé, President Jídé Kòsọ́kọ́, ara ọ̀gá tí wọ́n ṣe tó dùn mọ́ mi nìyẹn. Ọ̀gá Adébáyọ̀ Sàlámì, ọ̀gá Bello, ara àwọn ọ̀gá tí wọ́n ṣe ohun tó dùn mọ́ mi nínú náà nìyẹn. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀, àtàwọn colleagues mi, irú Túndé tá à ń sọ̀rọ̀ yìí, bàbá Sùwé, kọ́lọ́ fọ̀rọ̀ kẹ́, ara àwọn ọ̀gá tó ṣe àwọn wà bẹ́ẹ̀, wọ́n wà lọ sọ́à àbáwálé tó bá tògúndé, àwọn ọ̀gá tí wọ́n ṣe tó dùn mọ́ mi nínú ni wọ́n. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan.
Pọ̀ lọ bẹ́ẹ̀.
Bàbá, nínú nǹkan tí àwọn ẹni tí ẹ dárúkọ wọ̀nyí tí wọ́n ṣe fún yín gangan, bàbá, màá fẹ́ ká dúró lọ́dọ̀ Prince Jídé Kòsọ́kọ́. Ǹjẹ́ ṣì rántí nǹkan tí wọ́n ṣe fún yín gangan tó jẹ́ ohun tó dùn mọ́ yín nú, tó jẹ́ pé màá fẹ́ kẹ́ ẹ sọ nísìn fún àwọn olólùfẹ́ yín àti àwọn ènìyàn tó ń wo àwọn nǹkan tí ẹ̀ ń ṣe lọ́jọ́ títò? Ǹjẹ́ ṣì rántí?
Ìkan tó dùn mọ́ mi nínú jù, kọ́lọ́ má jẹ́ kí gbogbo ríru rẹ̀ mọ́. Ìgbà tí àwọn mi ṣaláìsí, ẹ mọ̀ ojú tí wọ́n fi wo eléré, bí àwọn wa bá kú, wọ́n lè pé wọ́n fi ṣògùn owó ni, wọ́n fi ṣe kádàrá mi mọ́ wèrè àwọn kádàrá ìyá tí wọ́n wá. So ṣáàdì wàhálà ń gbà ẹ nípa mi ìyẹn bímọ tán ló kú. Ó gbàdúrà wàhálà yẹn wá pọ̀ tí Uncle Jídé ní kékeré ká lọ́wọ́ ní ọ̀dọ̀ àwọn family ẹ̀ ní ọ̀dọ̀ family wọn ní tirẹ̀ àdọ́dọ̀ wọn. Ojúlé ti bọ́ọ̀lù ẹ̀gbà tí wọ́n ń sọ ni wọ́n sọ ojúlówó àgbọn léèrè pé ǹjẹ́ obìnrin tí wàá complain ọkọ rẹ̀ rí pé máa ń na òun? Wà láìtàláì, ìyá tí bá jọ ní ọlọ́kọ̀ jẹ́ mi, mi ò na ìyàwó mi ẹ̀ rí. Mi ò fọkàn rí lára àjọ níjà tó lórí. Èmi lọ ṣiṣẹ́ lábẹ́òkúta, mo dẹ̀ sọ, ó dẹ̀ ní òní ni dé wọn ah, mo ní Ọlọ́run á jẹ́ ká gbọ́ òun ìyá ká gbọ́ wọn mọ́ o. Nígbà yẹn ayé rug ni. Mo ní wo yàrá mi o, níbi òkè ìpinnu rug lókè o, tí o bá tún fẹ́ lówó, torí mo máa ń kó síbẹ̀ nígbà tó ti lóyún tí mi ò dẹ̀ ń gbélé, tó bá fẹ́ lówó, mo owó mẹ́ o. Mo dẹ̀ wọ́n kú nìyẹn. Ìgbà tí wọ́n máa pè mí, à ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, mo dẹ̀ pé àwọn ọ̀rẹ́ mi, SP Adéọlá pè mí, Thompson pè mí, gbogbo bàbá ọmọ, àwọn ọ̀rẹ́ mi sáà ń pè mí pé àwọn mi ti bímọ o, ọmọ ni mò ń wò yìí lórí bẹ́ẹ̀dì o. Mo dẹ̀ rọ́mọ ẹ, ẹ jẹ́ ń rí ìyá wọn ní ìyá wọn dẹ̀sẹ̀ lọ títí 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 máa kí n máa bọ̀ alẹ́, máa ní kí n máa bọ̀ alẹ́ báyìí. It was around 8 o'clock lálẹ́. Ẹ̀mí mi ti sọ fún mi pé nǹkan ti ṣe mí. Mo dẹ̀ ní driver ń gbà náà, n bá pe driver mi pé kó jẹ́ kájọ máa lọ Èkó, pé nǹkan ti ṣẹlẹ̀, pé ẹ̀ fọmọ hàn mí tí mo fi ya rẹ̀ hàn mí. Sọgbà tí wàhálà ẹ̀ wá dé, wọn kò jíde wá ní àjọ lọlé wọn, mi lè gbàgbé láéláé. Báyìí lè délé wọn báyìí tán sọ̀rọ̀ lọ́sọ̀rọ̀, wọn kò jíde ní kẹfẹ́ máa sọ kí ni eléré fẹ́ ṣe pàyàwó rẹ̀ sẹ́ńgbà tí àwọn Ògúndé kú, sógúndé ló pa wọ́n? Ìyàwó tòun náà méjì ló kú lọ́sẹ̀ kejì síra wọn, sóò ló ń pa wọ́n torí gbogbo kálákálá tó ó tún ti fẹ́ dá, ó tún ti gbọ́ ìlú ti ẹlẹ́sọ̀ tẹ̀lé ń wọ kò lè pa èèrà. And there is somebody that I know I can test. Ó tó sàdó ah, tí ò bá sí àwọn, despite fact pé Ọlọ́run ọba máa yọ yẹn o, no doubt about that, àmì èèyàn kan náà ni ó fi sáńgẹ́lì rẹ̀. Uncle Jídé dúró tán pẹ̀lú mi nígbà náà. Òun mi ò lè gbàgbé, mi ò lè gbàgbé, mi ò lè gbàgbé.
Ẹ ṣeun gan, bàbá. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ fún wa pé ẹ ní ìyàwó yín bó ṣe bímọ tán lọ ṣaláìsí, bàbá, ẹ dẹ̀ ní ẹ̀ sínlé. Bàbá, ẹ sì rántí ibi tí ẹ ti lọ ṣiṣẹ́ náà lọ́jọ́ náà lọ?
Abẹ́òkúta.
Lábẹ́òkúta.
Abẹ́òkúta láti lọ ṣiṣẹ́, Abẹ́òkúta láti lọ yaṣẹ́. Abẹ́òkúta ni, Abẹ́òkúta ni. Kì í jẹ́ ebi jọ́ kejì tí mo lọ ní. Tàbí ìjọ́ kejì ni olóòní ni dé wọn, yes, àwa dẹ̀ lọ location, ìjọ́ kejì ni wọ́n dẹ̀ pè mí pé.
Ẹ ṣeun gan, bàbá. Kó tó di pé ẹ kúrò nílé lọ́jọ́ náà lọ́hùn, ǹjẹ́ ẹ rí bí àwọn sign kan bígbà pé àárẹ̀ kékeré mú wọn, àbí nǹkan kan ń ṣe wọ́n tí wọ́n ń complain fún yín, àbí tí wọ́n ti lọ sí hospital tẹ́lẹ̀?
Ẹ̀rọ mo rí sign, mo rí sign, mi ò wá fura. Sign tí mo rí ni pé Ó ń ti church kan lọ sí church kan gbà tó ti wà nù oyún tó ti fẹ́ bímọ. Tó bá lọ Kérúbù lẹ́nìí, yóò lọ Sẹ̀lẹ̀ lọ́la, yóò wá lọ, yóò lọ Rìdíìmù. Kí ló dé tó ń pa bọ̀ ayé tó ń sọ tó wá ń kiri church káàkiri káàkiri káàkiri? Ó ní òsí ó ṣàtà. Ó wá ṣe kan tó sojú mi láàárọ̀, ó kàn dídí lọ gbé onífọ́tò dé ni. Ló dẹ̀ ó dẹ̀ ń òun fẹ́ máa ya fọ́tò òun. Ah, adẹ̀ ń lọ National Theatre ń jọ ẹ̀ aní rìhásà. Mo dẹ̀ ní ó fẹ́ máa ya fọ́tò kẹ̀, mo ya fọ́tò báyìí, ebi wọ́n ló ti wà gùdẹ́gùdẹ́ yìí, gbàgbà mélòó lọ́jọ́ ìdùnnú fọ́tò rẹ kù tó ìyá tí ó ti Ọlọ́run. Mo ya fọ́tò, mi ò lè gbà kó gbé onífọ́tò wa kan máa yẹ pẹ̀lú condition yìí. Ó lámọ̀ jọ ìyá ni. Mo ní àmọ́ ò lè bẹ́ẹ̀ yá, mi lè bẹ́ẹ̀ yá. So èmi wá, mo wá ní kó onífọ́tò yẹn máa lọ. Bóyá ṣẹwà ló ti wá sọ fún mi, àbí Yẹmí àbí Dámi lónìí ẹ̀ wọ́n mọ̀ tó pé onífọ́tò padà wálé pé kó wá ya wọn, ó wá ya àwọn series of pictures ní pẹ̀lú oyún. Ah, oh. Kíní yẹn ti wá ṣẹlẹ̀ tán kí n tó ara ẹni sọ fún mi pé bóyá ẹlẹ́gbẹ́ ni, bóyá oníkíní ni. Àgbà yẹn náà ni mọ́mí yẹn náà tún wá sọ fún mi nígbà tá a lọ túfọ̀ fún wọn pé àwọn dẹ̀ ní tó bá bímọ tán káwọn ò dìrò ẹgbẹ́ fún mi o. Mo ní ẹ bá sọ yún fún mi, ẹ bá sọ fún mi, mi ò mọ̀, mi ò mọ̀ bóyá mi ò mọ̀ sọ. Ìkẹ́kẹ́ tẹ̀mí rí tó fún mi lábẹ́ náà nìyẹn.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, bàbá. A rí pé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn sinimá tí ẹ máa ń ṣe, a rí pé èyí tó pọ̀ jù bẹ́ẹ̀ pé ibi jẹ́ pé kẹ́ ti ṣàwàdà, kí ẹ ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó yẹ pé tí èèyàn gan ọba tó bá farabalẹ̀ etí àfẹ́ di àwọn ọ̀rọ̀ tó máa ń dùnyàn. Bàbá, ǹjẹ́ irú àwọn role yẹn nìkan lẹ nífẹ̀ẹ́ sí láti máa ṣe? Ǹjẹ́ ẹ nífẹ̀ẹ́ sí àwọn role míì láti máa ṣe tó yàtọ̀ sí?
Mo ti sọ ọlọ́pàá nu fíìmù rí, mo ti ṣe sójà. Ó jẹ́ kí n rántí iṣẹ́ kan tí mo ṣe kọ́lẹ̀ ń bẹ̀ ẹ̀ tí mo lọ bọ́ sọ́wọ́ ọlọ́wà sójà gidi ẹ̀ màá rántí iṣẹ́ Yẹmí Adégúnjú kọ́lẹ̀ ni mo ṣe. Àwa ń lọ sí, à ń lọ Ìdànrè nílùú àná mi, ìyàwó ẹ̀gbọ́n mi fẹ́ ọmọ ní Ìdànrè. Àwa lọ bí òkú wa, òkú wa náà. Ok, àwa wà nù mọ́tò, èmi, ìyàwó mi, à ń lọ. Ilẹ̀ tí wàá sú, ọmọ Èkó lòun, òun kìíní ti ń dún, àwọn ẹyẹ ń dún lọ ní àwọn ìwìn ló ń dún yẹn. Ìwìn kọ́, ẹyẹ ń lọ sùn nígbà àwọn yẹn sáà ń gba one way, ó ní gba one way. Mo ní mi ò ní gba one way. Ẹyẹ sáà ń gba one way, ó ní gba one way. Ah, mo ní mi ò ní gba one way. But ọmọ yẹn kan tí wàá jẹ́ aláwọ̀ tọ̀nùtọ̀nù ní Déọlá, àwọ̀ tọ̀nùtọ̀nù, ó ní kékeré ẹ̀, ó funfun ní ó irú kílẹ̀ lé mi dẹ̀ fẹ́ gbà ọ́ sá tì mí sí one way, ń bá gba one way. Làbára sójà ní a máa ń fọ́ gíláàsì mọ́tò ní fọ́ mi rọ̀ bọ̀ pàpàpàpà. Bó ṣe kù díẹ̀ kan dọ́dọ̀ mi, mo ti bọ́lẹ̀, mo ti nàró, mo ti náwó kiri, ah ah, làwọn mi yẹn ti súnmọ́ mi wẹ́kọ̀ kékeré. Ọ̀gá wọn kan bọ́lẹ̀ iwájú mọ́tò ní ah, my colonel. Ẹ̀mí mi ti lọ fi iṣẹ́ tí mo ti bẹ̀rẹ̀. Colonel original kan o, colonel original kan o, colonel inú fíìmù ni. Ó ní àti colonel inú fíìmù àti ti kìíní. You are my superior officer, I'm a captain. When you are colonel? Mo ní ẹ sísá ẹ gbọ́ mi, àní colonel gidi kọ́ ń tèmi, colonel wórówóró, colonel àti jẹun lórí. Kí ló jẹ́ kí n gba wọ́n wẹ̀? Mo ní ká má bínú. Mo ní mo rò bí mọ́tò takú ni níwájú làwọn èèyàn wá ń gba bẹ̀lẹ̀ mi náà fi gba gangan. Ah, àmì mọ̀ dá o, ọlọ́ àmì dá gan o. Lọ́wọ́ á di ok, ẹ̀ mọ́ tí wàá ṣe ọwọ́ ní ọ́fíìsà kan náà, boys wọn kan lead mi dé ọ̀rẹ́. Oníta bá tilẹ̀ dé ọ̀rẹ́, ó ní ọ̀nà ò block mọ́. Sọ àgbà ẹsẹ̀ keruku ẹsẹ̀ kan ọ̀dà à ń gbé títí lẹ́gbẹ̀ẹ́ kan àṣà dé ọ̀rẹ́. Ìgbà tó wá dé ọ̀rẹ́ tí mo yà báyìí, mo á ní ah, mo dúpẹ́ o. Mo á fẹ́ fún lówó, mo náwó sí kò gbà, mo ná sí kò gbà. Mo á ní òkè kó fún mi ní nọ́mbà ọ̀gá rẹ̀, captain yẹn tó wà wájú wa ní láéláé, òun lòun, èmi ni òun fún mi ní nọ́mbà tóun. Tóun bá dọ́dọ̀ captain, òun wà sọ pé nọ́mbà ọ̀mẹlẹ́sọ̀rí o, wọ́n ní kí n fún yín o, ẹ̀ á fi jọ dúpẹ́ lọ́wọ́ ara yín, àmọ́ kó o fún mi ní nọ́mbà ti ọ̀gá àwọn láì authorize him, kò possible. So wàhálà ìkú gba ₦1 lọ́wọ́ èmi Ọlọ́run. Sójà yìí náà tún wá dọ̀rẹ́ láti gbà náà. So àwọn oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ náà máa ń wáyé ẹ̀ ẹ̀ Ọlọ́run kó ṣàánú wa.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, ó ní kọ̀kọ́ tí ẹ sọ fún mi tó wà tí màá fẹ́ kẹ́ bá wa sọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi rò bí àwọn mọ nǹkan yẹn nípa yín. Ẹ sọ ní fún wa pé ẹ rántí ọjọ́ kan tó dín pé ẹ ń gbé ìyẹn ọmọ yín Yẹmí Ẹlẹ́ṣọ̀ tí ẹ ń gbé lọ.
Iléèwé gíga.
That accident ni. tí mọ́tò accident, mọ́tò yẹn gba tipper yẹn, gba mọ́tò, number 4 ni wà, àwa nìkan ni ó gbà, ó gba tipper kìíní.
Tẹ́ fi ní
Ah, tó kí ló dé? Ah, òun kẹ́ ti sọ mọ́ mi, ah, yé yé, daddy, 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 daddy. Ọlọ́run sábà.
Ìyẹn Yẹmí Ẹlẹ́ṣọ̀ yìí.
Ẹ ah, ọmọ ẹ ṣe ọ̀sẹ̀, ọmọ kékeré tí wọ́n kó school lọ́wọ́ ni àdájáde ni ẹ jẹ́ ká padà, à padà, àìpadà. Èmi padà níbi nǹkan tí mo bá ní mo fẹ́ ṣe, mi kì í padà, mi ò padà náà, àjọba padà láti ra fóòmù, ra korobá sẹ́yìn mọ́tò, máa gbé ẹ dé school. Mo gbé dé bẹ́ẹ̀ gbàngbàngbà, adẹ̀bọ́lẹ̀, mo dẹ̀ àjọ lọ jẹun, adẹ̀ ṣe prayer fún parí, adẹ̀ lọ mo dẹ́ kí àlọ́ wálé. Mo ṣe lè ra àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ jáde Model College bí mo dé àtúnfà ara wọn fúnra wọn, mo dẹ́ ń bọ̀ lẹ́kọ̀ọ́. Oh,
Wow. Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oní tíátà àti àwọn oní fújì, mo rí ọ̀pọ̀lọpọ̀ ìbáṣepọ̀ tó dán mọ́rán ló wà láàrin wọn. Nínú àwọn oní tíátà yìí, a ti rí àwọn èèyàn tó ń ṣe eré orí ìtàgé tó yẹ pé tí wọ́n bá ń ṣe eré wọn, wọ́n á kọrin bẹ́ẹ̀, wọ́n á kọ fújì, bọ́ọ̀ kọ fújì, wọ́n á kọ àpàlà, bọ́ọ̀ kọ orin mùsùlùmí, wọ́n á kọ ti Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ náà láti rí àwọn onífújì bíi King Dr. Saheed Òṣùpá, Alhaji Wasiu Alabi Pasuma àti wọn táwọn náà ń ṣe eré orí ìtàgé títí di wákàtí ọ̀wọ̀. Òun ló fẹ́ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín pé bàbá, ǹjẹ́ ṣé ẹ nífẹ̀ẹ́ sí orin fújì láti máa gbọ́?
Ah, mo ń gbọ́ ní fújì dáadáa, mo ń gbọ́. Ah, ṣé onífújì kan wà tí mi gbọ́ ṣá? Mo ń gbọ́ Àrídùnnú ọmọ alájà, Ajíbọ́lá Pasuma, orúkọ tèmi máa ń pè wọ́n nìyẹn, Àrídùnnú ọmọ alájà. Torí ọ̀rọ̀ kan jẹ̀rẹ̀ láàrin wa tèmi ò mọ Yorùbá yẹn, kò yé mi. A lọ bá Akálà ṣe campaign, àtúntò wa sọ fún àwọn èdìdó pé a máa fún bàbá ẹlẹ́sọ̀ ní nǹkan kan o, máa fún bàbá ẹlẹ́sọ̀ ní ọmọ bó ṣe wá rí mi lọ́wọ́ ní ẹ bàbá ẹlẹ́sọ̀. Mo ní ẹ Paso one lórí, ṣé wà ókè? Mo ní mo wà ókè o. Ṣé wà ókè? Mo ní ọlọ́ngbọ́n mo wà ókè. Ṣé wà ókè? Mo ní ọlọ́ngbọ́n wà ókè. Ah, wọ́n àdìjọ́ kejì ní dídó wá ní kò yẹ kẹ́ ẹ sọ pé wà ókè, ó fẹ́ fún mi ní nǹkan ni. Mo nígbà nǹkan ò ṣe mí. Ah, ó ní ó ẹ̀já rárá, slang ọmọ Èkó ni pé ṣé wà ókè, ó fẹ́ kí bọ́ ìgbà. Mo ní yéé, ah, lọ mo wà lè gbéra mi sẹ́pẹ̀ báwo wọ́n ókè o. Bẹ́ẹ̀ náà ni Alhaji Saheed Òṣùpá. Ah, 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 èèyàn mi gidi ni wọ́n, èèyàn mi gidi ni wọ́n. Onífújì wo ni o? Màláìka, gbogbo onífújì sáà ni mò ń gbọ́, gbogbo onífújì lọ̀rẹ́ mi, gbogbo onífújì ni mò ń gbọ́.
Ẹ ṣeun gan bàbá. Kó tó dín pé bóyá máa padà sórí ibi bẹ́ẹ̀, bàbá, ẹ máa bí èmi pé ṣé mo wà òkè báyìí?
Ẹ ìní fi ọ́ torí wọn ló sọ pé wọ́n òkè, wọn ló sọ pé wọ́n òkè. Èmi kò yé mi ní ọmọ pé Èkó yìí oríṣiríṣi báyìí. Èmi ní mo wà òkè, mo tún wá sọ pé Ọlọ́run gbọ́ mo wà òkè torí kò sí tó ṣe mí ni mo wá dá ìgbà tó lọ́wọ́ sọ rẹ̀ sórí á òkè, kò yé mi o, kò yé mi.
Bàbá, àníkẹ́ bí wípé èmi ò wà òkè.
Èmi mọ̀ pọ̀ wà òkè.
Bàbá mi wà òkè kẹ́.
Iye.
Bàbá, ẹ ṣeun gan.
Àdúpẹ́.
Bàbá, kí gbogbo èèyàn lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ máa ń gbọ́rin fújì, nínú gbogbo àwọn tẹ dárúkọ ẹ kàn fi ìṣẹ́jú kan fi kọrin kan, bó jẹ́ ti Saheed Òṣùpá, bó jẹ́ ti Pasuma, ìkànnù wọn kẹ́kọ̀ọ́ kọ ẹnìkan fún ìṣẹ́jú kan péré.
Ah, piracy nìyẹn o.
No, kò kí n ṣe piracy, káwọn olólùfẹ́ yín lè mọ̀.
Kàjàbí Ajíbọ́lá bàbá Ṣìlá wọ́n làwọn ní Pasuma ní gbòòrò Mùṣín gẹ́gẹ́ lálábí wá. Ìyẹn náà.
Ìyẹn ó lọ, ó lọ, ó lọ, ó lọ.
Yéé.
Ǹjẹ́ ṣe rántí ti King Dr. Saheed Òṣùpá náà?
Orí wọn kan jẹ́ ń bẹ tí mo máa ń láìkí gan nǹkan kó ara alátẹ tó ta tẹ́ ní owó alátẹ tó ta tẹ́ ní tẹ̀tẹ̀ òpópó àbóǹdè lọ́rùn sálà gbọ́jà gbọ́jà wọ́n mú mi fún piracy o.
Wọ́n lè mú yín, wọ́n lè mú yín. Bàbá, lórí King Dr. Saheed Òṣùpá yìí, bàbá, ǹjẹ́ ẹ ti bá wọn pàdé láìmọye ìgbà? Àbí Ẹ ti bá wọn pàdé?
Dáadáa, dáadáa. Dáadáa, dáadáa.
Ǹjẹ́ ṣe rántí ibi tí ẹ ti kọ́kọ́ bá King Dr. Saheed Òṣùpá pàdé?
Mi ò lè rántí tó rà ń pàdé sáásá sáásá. Àjọ wọn wá ń wá mẹ́ran nígbà tá a wà mẹ́ran, àjọ ń pàdé sáásá. Àwọn èèyàn wa tí wọ́n àjọ ń pàdé sáásá. Even recently, a tún pàdé ní ibi women's wing ANTP sọ́dún yìí ní àbẹ́ last year ní ibi bí some years back náà, àwọn náà ni wọ́n wá ṣe MC fún ẹni wá play fún bàbá wa Ìdí Onílé Ọlá nígbà tá a ṣe 80th birthday. À ń pàdé, à ń pàdé, à ń pàdé.
Ẹ ṣeun bàbá. Lẹ́nu ìgbà tẹ́ ti bá King Dr. Saheed Òṣùpá pàdé, tó bá ní kẹ́ mú nínú ìwà King Dr. Saheed Òṣùpá, kẹ́ mú ìwà kan tẹ́ fẹ́ràn jù, kẹ́ mú mọ́ tí kẹ́ máa fi hùwà, bàbá, kí lẹ máa mú nínú wọn àti pé kí lẹ máa sọ nínú wọn?
On the serious note, apá kan bẹ lẹ́yìn inú wa èmi náà ti ń bẹ lára Òṣùpá o. So, àná mo gba kéèyàn ó máa penetrate wọ̀ mí mọ́. No, èmi náà like ẹ̀, mo like attitude yẹn. No, wọn kálukú kẹrù
Kéèyàn set boundaries, má rí mi tán.
Kẹrù mara ẹ lẹ́rù náà kájà ẹ náà ẹ má pò púpọ̀ mọ́yàwó ìnáwó wọn ò bára mu o, ìnáwó kò bára wọn yàwó wọn. Èmi like attitude yẹn lára Òṣùpá o.
King Dr. Saheed Òṣùpá.
Torí pé ètò mo fi like attitude yẹn lára wọn ni pé àwọn èèyàn tá bá ti rí i pé òun kó èèyàn mára jù náà, kò sí Ọlọ́run má jẹ́ èèyàn kókò kókò mára. Ọ̀ like attitude yẹn, ọ̀ like attitude yẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Ìmọ̀ràn fún àwọn èèyàn tó wà nílé tí wọ́n ń gbìmọ̀, tí wọ́n fẹ́ ṣeré orí ìtàgé, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó yẹ pé àwọn ènìyàn, kì í má sọ pé ọmọ tí wọ́n ṣẹ̀ wọ eré orí ìtàgé, ìmọ̀ràn wo lẹ ní fún wọn sà?
Ìmọ̀ràn kan ní focus náà ni kan nígbàgbọ́ nínú Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ẹni èkejì kan dẹ̀ ní focus ní tí wọ́n ń ṣe, kan dẹ̀ gbàgbọ́ wípé kéèyàn má kánjú ṣe gbogbo nǹkan o. Ọlọ́run ọba ló ń torí àwọn ìrírí tá a ti rí lọ́dọ̀ àwọn ọ̀gá wa ti pọ̀ gan, àti nínú entertainment ni o, àti nínú film industry ni o. Jẹ́jẹ́ jẹ́jẹ́ ni Yorùbá ní igba pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya, ojú tó bá farabalẹ̀ ní òrì mú. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni kí n filẹ̀ ayé yẹn sí. Orin bàbá wa Haruna Ìṣọ̀lá ni.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Bàbá, ǹjẹ́ ní sinimá kankan àbí fíìmù tí ẹ bá yàn ṣe àbí kẹ̀ tó jẹ́ tiyín tẹ fẹ́ fi àkókò ìsọ fún àwọn olólùfẹ́ yín àti àwọn ènìyàn pé kó lọ bá yín wò, kẹ́ bá dárúkọ ibi tí wọ́n ti lè bá pàdé?
Ní agbára Ọlọ́run, a ti pè iṣẹ́ kan, title ẹ̀ náà ni Mo Ṣe Tán, I'm Ready. Lágbára Ọlọ́run, inú Christmas yìí ló máa jáde. Mo ti yá ó kù scene bíi mélòó kan ni, but scene tó kù yẹn náà, a máa yà kún báyìí tá a máa parí ẹ̀. I'm Ready ní title ẹ̀.
I am ready.
I'm Ready.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé.
Bàbá, nínú sinimá tí ẹ dárúkọ yìí, ǹjẹ́ lè bá a dárúkọ àwọn èèyàn tó yẹ pé ẹ pè síbẹ̀ tí wọ́n fi bá ẹ tẹjọ ṣe sinimá náà?
Ọ̀gá wa Alàgbà Taiwo Hassan Ògògó.
Ògògó.
Ó wà ń bẹ̀ ẹnu Mo Ṣe Tán. Remi Shitabe, ó wà ń bẹ̀ ẹnu Mo Ṣe Tán. Èmi náà, Adéwálé Ẹlẹ́ṣọ̀, ó wà ń bẹ̀ ẹnu Mo Ṣe Tán. Prince Jídé Kòsọ́kọ́, ó wà ń bẹ̀. Àṣà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun gan bàbá. Ẹ má bínú pé mo ṣì wà lórí nǹkan tí a jọ ń sọ yìí. Bàbá, kí ni nǹkan tó bá táìtù fíìmù ẹ jáde, Mo Ṣe Tán?
Mo Ṣe Tán, gbogbo ẹ̀ náà ni mo ṣe tán láti fira mi jìn. Ìlú ń dàrú ni, ìlú ń dàrú, ìlú ń dàrú ni. Ọba kan ló wá dìde pé wẹ́ẹ̀ tí lè bá ṣe bẹ́ẹ̀ tuntun mọ́ òun lórí, ìtàn ò ní sọ rere nípa àwọn wa ni òun ṣe tán. Òun gángan ló kọ́kọ́ kó ìbọn méjì kọrùn.
Bàbá, gẹ́gẹ́ bíi pé ẹ̀yin náà ti sọ fún wa tẹ́lẹ̀, ẹ ní ẹ kì í ṣòṣèlú, èèyàn lẹ máa ń ṣe. Bóyá ibi tí màá sọ pé ẹ ṣe tán, torí nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n máa bẹ̀rẹ̀ sí campaign, wọ́n sọ pé lóòótọ́ lóòótọ́ èmi ló kàn. Lóòótọ́ lóòótọ́ àwọn náà ló kàn, ó dẹ̀ tún bẹ̀. Ẹ̀yin tí wọ́n ń sọ sí nínú sinimá sí pé ẹ̀yin náà ṣe tán.
Láti lówó, mo ṣe tán lágbára Ọlọ́run.
Ẹ ṣeun gan, ẹ ṣeun.
Mo dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ yín sir. Thank you so much.